Topic alẹ́ náà ni Ọ̀ṣun la fẹ́ discuss lálẹ́ yìí. A fẹ́ discuss extensively. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ tí ń jẹ́ Oyin Kánṣọ́lá, Oyin Dàmọ́lá, Oyin Pẹ̀lúmi, Oyin Adé, Oyin Jọbí, ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni gbogbo wọn? Àní gbogbo Oyin Kánṣọ́lá pátápátá ṣẹ́ ìdá àwọn gangan mọ̀ pé ọmọ Ọ̀ṣun làwọn. Ọkùnrin tó ń jẹ́ Oyin Adéjọbí, ǹjẹ́ òun gangan tiẹ̀ mọ̀ pé ọmọ Ọ̀ṣun lòun? Gbogbo Oyin Dàmọ́lá tó jẹ́ wípé kò mọ̀ túmọ̀ orúkọ tó ń jẹ́, ǹjẹ́ Oyin Dàmọ́lá tiẹ̀ mọ̀ pé ọmọ Ọ̀ṣun gan lòun ṣá? Àìsí ẹ̀kọ́ mọ́, àìsí mọ̀mọ́ ńlẹ̀ káàárọ̀ oòjíire ó ti jẹ́ ká sọ ọ̀pọ̀lọpọ̀ identity nù. Gbogbo ọkùnrin tó ń jẹ́ Oyin Adéjọbí, Oyin Kánṣọ́lá, Oyin Dàmọ́lá, Oyin Adé, ǹjẹ́ tiẹ̀ mọ̀ pé ọmọ Ọ̀ṣun ní í ṣá?
Ọ̀ṣun nílẹ̀ Òṣogbo wẹ́rí mi síre.
Ọ̀pọ̀lọpọ̀ kàn rò pé tá a bá ti rí omi kẹ́mi, omi kún mi, Ọ̀ṣun gbè mí, Ọ̀ṣun ṣe kinní kan, wọn ò mọ̀ wípé there is more to orúkọ Ọ̀ṣun. Gbogbo ẹni tó ń jẹ́ Oyin Adé, tó ẹni orúkọ tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú Oyin, ọmọ Ọ̀ṣun ni wọ́n. Ṣé mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ gbà á kàn rò pé tá a bá ti bá ifá kinní kan níbi orúkọ èèyàn, ọmọ Ifá nìyẹn. But àwọn orúkọ kan tún wà tó jẹ́ pé orúkọ Ifá ni, bíi Dòsùnmú, bíi Dọ̀pẹ̀mú, bíi Amósùn, bíi Amọ́rẹ̀, bíi Kápòwá, Awótúndé, Ọjọ́ Awo, Ọjọ́ Ọ̀sẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ Ifá ni. Anybody tẹ́ bá ti bá Oyin Adé, Oyin Kánṣọ́lá, Oyin Kẹ́mi, Oyin Wọnúọlá, Oyin Adé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, anybody tó lóyin bá ti bẹ̀rẹ̀ orúkọ ẹ̀, ọmọ Ọ̀ṣun nírú wọn ṣe o. Ní ilẹ̀ káàárọ̀ òjìrè wa, nínú àwọn irúnmọlẹ̀ tí Elédùmarè rán wá sílé ayé, ọ̀kan pàtàkì ní Ọ̀ṣun Ẹ̀wùjí, ọ̀kan pàtàkì ló jẹ́ ń bibẹ̀ tí ẹni tí ó dìtẹ̀ àjànàkú ló sọ pé mo rí nǹkan fìrí. Erin Ọ̀ṣun ó kọjá níta kan lè fẹnu kékeré sọ. Tí erin bá kọjá, ká sọ pé arírin àwọn orílẹ̀ àdìmúlà mo kí yẹn kó àpèrè. Ọ̀rọ̀ Ọ̀ṣun Àwúrà Olú olórí ayùn ó kọjá òrìṣà tá kan lè fẹnu tẹ́ńbẹ́lú, ó kọjá òrìṣà tá kan lè yẹpẹrẹ. Ọ̀ṣun kọjá òrìṣà tá kan lè sọ kékeré. Òòṣà tó tóbi lójú tán ni, òòṣà tó jẹ́ wípé ìpè rẹ̀ ó tọ́ níwájú Elédùmarè. Kódà kí n sọ fún yín, nínú àwọn rúmọlẹ̀ igba rúmọlẹ̀ ojúkọ̀tún àti igba rúmọlẹ̀ ojúkòsì tí wọ́n lágbòrò, tí wọ́n lágbó ọ̀pá, Ọ̀ṣun wà nínú wọn. Nínú 401 irúnmọlẹ̀ tó kọ́kọ́ wá sílé ayé, Ọ̀ṣun nìkan ló jẹ́ obìnrin nínú wọn tó kọ́kọ́ tẹ̀lé wọn, káwọn òòṣà yòókù tó jóbìnrin tó dàbẹ̀ ni pé kí wọ́n tẹ̀lé wọn. A lè fọwọ́rọ́ Ọ̀ṣun sẹ́yìn. Gbogbo ẹ̀yin obìnrin lónìí tí ẹ dàbẹ̀ ni wípé ẹ ní ipa tó pọ̀ tó jẹ́ ipa takuntakun nínú ìṣẹ̀ṣe wa, ǹjẹ́ ẹ̀yin tí ẹ mọ̀ wípé Ọ̀ṣun Àwúrà Olú Olóyè Ayùn, àwọn ni wọ́n ti kọ́kọ́ jà fún ẹ̀tọ́ àwọn obìnrin. Ọ̀ṣun Àwúrà Olú Olóyè Ayùn, bàbá mi Ifáládìmúlà, mo kí yẹn káàbọ̀. Ọ̀ṣun Àwúrà Olú, òun ló ti kọ́kọ́ jà fẹ́tọ́ àwọn obìnrin. Ọ̀ṣun Àwúrà Olú ó jẹ́ nìkan tó jẹ́ wípé ó jẹ́ kí á mọ̀ nínú ìṣẹ̀ṣe wa wípé ẹ gbọ́ o, ìjẹ́tẹ́ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró àwọn obìnrin o, dágunró àwọn obìnrin ò ṣeé jẹ. Ọ̀ṣun jẹ́ ká mọ̀ pàtàkì obìnrin láwùjọ wa. Ọ̀ṣun jẹ́ ká mọ̀ wípé tí a bá ṣe awo tí ò bá tí ì sóbìnrin níbẹ̀, Ọ̀ṣun jẹ́ àmọ̀ pàwọ̀ yẹn ò pé. Ọ̀ṣun jẹ́ ká mọ̀ wípé tẹ́ ẹ bá ṣe gbogbo nǹkan pátápátá, tẹ́ ẹ bá gbálé, tẹ́ ẹ bá gbọ́nà, ọ̀dọ̀ àkìtàn Ọ̀ṣun ibẹ̀ náà lẹ́ padà darí ẹ̀ sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Ẹ yá, ẹ bá mi gbé like sí ẹ gbé wọ 3,000, ẹ gbé wọ 3,000, ká bẹ̀rẹ̀ ètò wa straight. Fọlá Funds, mo kí yín, ẹ kú kalẹ̀. 0404 Blinks, mo kí yín. Kemsol Culture, mo kí yín. Golden Mom, mo kí yín. Gbogbo yín ni mo kí, mi ò lólódì ẹnì kankan. Educated Stream, mo kí yín. Bàbá mi sálàáfíà lẹ́wà, mo kí yín, ẹ kú kalẹ̀. Ọ̀ṣun jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lóòótọ́, lódodo lódodo, ipò ọkùnrin ọ̀tọ̀, ipò obìnrin ọ̀tọ̀, ṣùgbọ́n Ọ̀ṣun wà nínú irúnmọlẹ̀ tó jà fẹ́tọ̀ àwọn obìnrin. Ọ̀ṣun wà nínú àwọn irúnmọlẹ̀ tó jẹ́ wípé ó jẹ́ ká mọ̀ pé àwọn obìnrin o, wọn kì í ṣe ẹni tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Ọ̀ṣun jẹ́ ká mọ̀ wípé àwọn obìnrin àníbi òjùbíṣẹ́ bá a ṣe bẹ̀rù la ṣe bọ́mọ. Ọ̀ṣun náà ló tún wá jẹ́ káwọn obìnrin ó mọ̀ wípé ẹ gbọ́ o, ẹ̀yin obìnrin o, àwọn ọkọ yín lólórí yín o. Bó ṣe lè wù kẹ́ lágbára tó, kẹ́ kàǹkà, kẹ́ gòǹgò tó, ẹ gbọ́dọ̀ mọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ máa tẹríba fún ọkọ yín, ẹ gbọ́dọ̀ máa tẹríba fáwọn baálé yín. Obìnrin tó bá kọ̀, tó bá lòun ò ní ní tẹríba fún baálé rẹ̀, nǹkan tí ó ṣẹlẹ̀ sí, nǹkan tọ́sùn sọ pé yóò ṣẹlẹ̀ sí, á bá pàdé lálẹ́ yìí. Ẹ wá lálẹ́ yìí, ẹni tó bá miss show wa lálẹ́ yìí, nígbà tí èèyàn fail iṣẹ́ tó jẹ́ 100 unit course ni, kéèyàn tó sangbó yẹn tán yóò fẹ́ lé díẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ tó wa straight. Ọ̀ṣun jẹ́ ìkan nínú àwọn irúnmọlẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó jẹ́ wípé ó gbajúmọ̀. Ọ̀ṣun gbajúmọ̀ gan, Ọ̀ṣun níyì gan, kódà Ọ̀ṣun lé téńté, Ọ̀ṣun lé kéńkà, Ọ̀ṣun gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀. Orúkọ Ọ̀ṣun ó pọ̀ létí. Ọ̀ṣun ó yọ òkìkí rẹ̀, ó lágbo. Nínú àwọn irúnmọlẹ̀ tẹ́lẹ̀dùmarè rán wá sílé ayé, Elédùmarè fi ìfẹ́ hàn sí Ọ̀ṣun. Májẹ̀mú tẹ́lẹ̀dùmarè bá Ọ̀ṣun dá, májẹ̀mú náà dẹ̀ṣẹ̀. Orúkọ Ọ̀ṣun, orúkọ rẹ̀ tóbi lójú ìtàn gan, débi wípé gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹni tí ó bá dé ti àjànàkú ló sọ pé mo rí nǹkan fìrí. Nínú ìṣẹ̀ṣe wa, agbára tí Elédùmarè fún Ọ̀ṣun kì í ṣagbára tó kéré. Tá a bá ń pariwo awo àwọn ìyá mi, awo àwọn ìyá mi, awo àwọn ìyá mi, kò sí kankan tó ṣe ẹ̀yìn Ọ̀ṣun bíbẹ̀. Ló fi jẹ́ wípé tí èèyàn kan bá wà tó bá ṣe àrífín sí obìnrin, Ọ̀ṣun ló ń ṣàrífín sí. Tí ẹnìkan bá wà tó bá ṣe àpọ́nlé sí obìnrin, Ọ̀ṣun òun ló ṣe àpọ́nlé sí. Because gbogbo ohun tó ń jẹ́ àkóso obìnrin pátápátá lórílẹ̀ ayé tá a wà yìí, Ọ̀ṣun l'Elédùmarè fi ṣe àkóso lórí wọn. Gbogbo ohun tó ń jẹ́ obìnrin ní ayé yìí pátápátá, Ọ̀ṣun òun ni Elédùmarè fi ṣe àkóso wọn. Wọ́n ní tá a bá ń ṣènáwó nínú ilé, ó máa ń kángun sẹ́nìkan ju ẹnìkan lọ. Ẹ má sì mí gbọ́, mi ò sọ pé àwọn tó jẹ́ rúmọlẹ̀ obìnrin tó kù náà, mi ò sọ pé wọn ò níṣẹ́ táwọn náà ń ṣe o, but a máa yànnàná rẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ wípé Elédùmarè ló kọ́kọ́ operate nǹkan tó ń pè ní division of labour pẹ̀lú àwọn rúmọlẹ̀ wa. Ọ̀ṣun ló kọ́kọ́ operate nǹkan tó ń pè ní, Elédùmarè ló kọ́kọ́ operate nǹkan tó ń pè ní ìpín iṣẹ́, ìyẹn division of labour pẹ̀lú àwọn rúmọlẹ̀ wa. Ìwọ Ògún, iṣẹ́ báyìí ni kí wọ́n máa ṣe. Ìwọ Ṣàngó, iṣẹ́ báyìí ni kí wọ́n máa ṣe. Ọbàtálá, iṣẹ́ báyìí ni kí wọ́n máa ṣe. Ọ̀ṣun, iṣẹ́ báyìí ni kí wọ́n máa ṣe. Ẹ̀yin ilẹ̀, iṣẹ́ báyìí ni kí wọ́n máa ṣe. Ẹ̀yin aláyé, iṣẹ́ báyìí ni kí wọ́n máa ṣe. Nígbà tí Elédùmarè tó ṣẹ̀dá ilé ayé, Elédùmarè jẹ́ kí Ọ̀ṣun mọ̀ wípé o, ìwọ Ọ̀ṣun o, a fún ọ ní agbára, a fún ọ ní ìmọ̀, a fún ọ ní òye láti jẹ́ kó o jẹ́ aláṣẹ lórí ní tí wọ́n ń pè ní omi. A fún ọ ní agbára láti jẹ́ kó o jẹ́ aláṣẹ lórí nǹkan tí wọ́n ń pè ní omi. Ló fi jẹ́ pé nígbà tí Ọ̀ṣun délé ayé, tọ̀ṣun fẹ́ tẹ̀dó, ibú omi, ẹ̀gbẹ́ omi ni Ọ̀ṣun tẹ̀dó sí. Ló fi jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀ṣun tẹ́ ẹ máa yọ omi sọ́tọ̀. Bí ó ṣe lè wù kí òkun ó tóbi tó, bó ṣe lè wù kọ́sà olúgbùdùgbàdà tó, òkun ò lè hóhó, ọ̀sà ò lè ṣe gbùdùgbàdà kanlẹ̀ láìsí ìmọ̀ Ọ̀ṣun níbi ibẹ̀. Ọ̀ṣun ò lè hó, òkun ò lè hóhó, ọ̀sà ò lè ṣe gbùdùgbàdà kanlẹ̀ láìsí ìmọ̀ Ọ̀ṣun níbi ibẹ̀. Odò kéékèèké ni, odò ńláńlá ni, kò sí odò kankan tí ò ní fìmọ̀ jẹ́ tọ̀ṣun. Ló ṣe jẹ́ wípé kò sí odò tá a dé tá a ti pe Ọ̀ṣun tọ̀ṣun ò ní jẹ́ wa. Bó tilẹ̀ jẹ́ wípé odò tó jẹ́ ojúbọ Ọ̀ṣun gangan ń bẹ, ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o. Bó tilẹ̀ jẹ́ wípé odò tó jẹ́ orísun Ọ̀ṣun gangan ó ń bẹ, bọ̀ síbẹ̀síbẹ̀ náà kò sí odò tá a dé tá a ti pe Ọ̀ṣun bọ́ tọ̀ṣun ò ní jẹ́ wa, torí pé tributary Ọ̀ṣun ó nà káàkiri sí gbogbo odò ni. Gbogbo tó ń jẹ́ fresh water body Gbogbo wọn, ibẹ̀ ni ọwọ́jà Ọ̀ṣun, ibẹ̀ ló dé. Either direct or indirect, kò sí odò kéékèèké tó jẹ́ fresh water body tí ọwọ́jà Ọ̀ṣun tí ò dé. Because nígbà tí Elédùmarè tó fẹ́ gbé portfolio fún Ọ̀ṣun pé agbára tá a fún ọ ní o, agbára omi Elédùmarè gbé fún Ọ̀ṣun, agbára omi Elédùmarè fún Ọ̀ṣun. And that was the adventure of ẹnìkan sọ pé ọmọ omi lòun, ọmọ omi lòun, ọmọ omi lòun, àdàpé ọmọ Ọ̀ṣun ní tó ń pè ní ọmọ omi. Elédùmarè fún Ọ̀ṣun ní agbára omi, ó fún ní agbára yìí ní àfúntán ni, kò fún ní àfúnṣẹ́kù. Elédùmarè fún Ọ̀ṣun, ó fún ní agbára omi, ó yọ̀ǹda rẹ̀ fún tán, kò fún ní àfúnṣẹ́kù, ó fún tán ni. The healing power, agbára ìwòsàn tí Ọ̀ṣun ní nípa omi ni. The healing power tí Ọ̀ṣun ní, agbára ìwòsàn tí Ọ̀ṣun ní, agbára ibi omi ló wà. Orí yèyé Ọ̀ṣun o, ìyá mi Àyìnkẹ́ máa bọ̀ lókè. Agbára tí Ọ̀ṣun ní yìí, agbára yìí pọ̀ débi wípé bí èèyàn bá ṣe dáadáa sẹ́ni tó bá jọmọ Ọ̀ṣun, kó kàn bomi lásán kó fi ṣèwúre fún ẹnìyẹn, dáadáa fún ẹnìyẹn. Ẹjọ́ yìí tẹ́ bá ń bọ̀ wá lókè, ẹjọ́ bá bá mi ní ìtìsí ẹjọ́. Agbára tí Elédùmarè tó fún Ọ̀ṣun, agbára yẹn pọ̀ débi wípé kò sí nǹkan tí Ọ̀ṣun tó fomi dè tí ó dè, kò sí nǹkan tí Ọ̀ṣun fomi tú tí ó tú. Ìwọ tó bá tí láǹfààní àti lọ sí odò Ọ̀ṣun, kí ọ lọ báwọn ìyá ọlọ́ṣun kan bu àgbo Ọ̀ṣun fún ọ, òun mìsì nǹkan tó pọ̀. Ìwọ tó bá jọmọ káàárọ̀ òjíire tí a ẹpẹ̀lẹ́ o, ẹpẹ̀lẹ́ ifá ni mo jí pírí mo sùn pírí bá fọlọ́gbó yóò máa fojoojúmọ́ sòwò àjíǹde ara pírí lolongo jẹ́ àìbọ́kùnrin yẹn lórí ìtẹ̀yà mi ẹ̀ ní ṣàìsàn lágbára fa ara yóò máa le. Ìwọ tó bá jọmọ káàárọ̀ òjíire tó bá tí ì tọ́ omi Ọ̀ṣun wò, ìtàn pè ní àgbo Ọ̀ṣun, mo láyọ̀ láti sọ fún ọ wípé nǹkan tó miss ó pọ̀ gan. Àgbo Ọ̀ṣun tó bá tí ì láǹfààní àti tọ́ wò, nǹkan tó miss ó pọ̀ gan. Gbogbo àwa tá a bá jẹ́ abiyamọ pátápátá, tá a bá ní gbogbo nǹkan nínú ilé, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká ní àgbo Ọ̀ṣun nílé. Because agbára tí Elédùmarè fún Ọ̀ṣun, the portfolio tí Elédùmarè gbé fún Ọ̀ṣun, ibi omi ló wà. Wọ́n ní ìṣẹ̀ṣe wa ò yí padà, àwa la ṣe bí tàtijọ́ mọ́. Agbára ìṣẹ̀ṣe wa, agbára yẹn ò yí padà, àwa la ṣe bí tàtijọ́ mọ́. Nígbà tí Elédùmarè tó ṣẹ̀dá ilé ayé, agbára tó gbé fún Ọ̀ṣun, inú omi ló bá ṣe tú ètì ẹ̀ sí. Oore yèyé Ọ̀ṣun o. Ló jẹ́ kí n sọ wípé kò sí odò tá a ti pe Ọ̀ṣun tọ̀ṣun ò ní gbọ́. And that is why tó fi jẹ́ wípé tẹ́ ẹ bá dé Ìbàdàn, wọ́n ń bọ̀ Ọ̀ṣun ní Ìbàdàn, wọ́n ní odò Ọ̀ṣun ní Ìbàdàn. Ìyá wa kan, ìyá wa ìyá Bógún bẹ́ẹ̀, wọ́n máa ń ṣe ọdún kan Ọ̀ṣun Aláwòye nìbàdàn, lodò Ọ̀ṣun yẹn wà. Ní Ọ̀yọ́, odò Ọ̀ṣun ń bẹ lọ́yọ̀ọ́. Bó tilẹ̀ jẹ́ wípé ibi tó jórísun gangan ńlòdì Òṣogbo, accepted, ó dẹ̀ clear, kò dàrú. But àlàyé tí mo kàn try ṣe ni wípé ibi tí agbára Ọ̀ṣun, kò sí odò tí Ọ̀ṣun ò bá ṣe, kò sí odò kankan tó pé nímọ̀ láì jẹ́ wípé Ọ̀ṣun ló bá fún ní ìmọ̀. Kò sí odò kankan tó dàbí ẹni pé ó dá agbára rẹ̀ ní láì jẹ́ wípé kò bá sí ti tọ̀ṣun ń bẹ̀. Because Ọ̀ṣun ló kọ́kọ́ jẹ́ irúnmọlẹ̀ àkọ́kọ́ obìnrin tó dẹ̀ jẹ́ pàgbára tẹ́lẹ̀dùmarè fún agbára omi ni. Mi ò yẹ̀yẹ́ àwọn odò tó àwọn òrìṣà omi yòókù o, ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o. Bọ̀ mo kàn ń sọ kákàn lè mọ bí agbára Ọ̀ṣun bágbára yẹn ṣe nípọn, bó ṣe tóbi tó. Nǹkan tó ń pè ní fertility or fertility or what have you, Ọ̀ṣun Àwùjí káàbọ̀, òun lélẹ́dùmarè fi ṣe custodian rẹ̀. Ẹ̀sìn wo mo tẹ̀ lọ́lá orí yèyé Ọ̀ṣun o. Ohun tó ń pè ní fertility, ètò àti bímọ, Ọ̀ṣun lélẹ́dùmarè fi ṣe custodian ẹ̀.
Nǹkan tó ń pè ní àti bímọ, Ọ̀ṣun Elédùmarè ló fi ṣe custodian ẹ̀. Ló ṣe jẹ́ wípé àwa tí a bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kí n tún repeat ọ̀rọ̀ yìí. Ìwọ tó bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ìyá mi ìyá ní fájókòó ti fa orí yìí Ọ̀ṣun, ẹ káàbọ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ, ẹ káàbọ̀ mà. Ìwọ tó bá jẹ́ ọmọ káàárọ̀ òjíire tó bá tí ì tó àgbo Ọ̀ṣun wò, ah, nǹkan pọ̀ tí ó dàbí ẹni pé òun miss. The healing power tó wà níbi àgbo Ọ̀ṣun ó pọ̀ débi wípé a lè fẹnu sọ́tán. Tó bá nígbàgbọ́ nínú nǹkan kan nínú nǹkan tán tẹ́lẹ̀dùmarè fún wa nílẹ̀ káàárọ̀ òjíire, kàn ní kán bọ́ bu àgbo Ọ̀ṣun lọ sọ́dọ̀ Ọ̀ṣun, lọ sọ́dọ̀ àwọn ìyá sọ̀rọ̀ yẹn, sọ pé àgbo Ọ̀ṣun ló fẹ́, kankan bu àgbo yẹn fún ẹ, kó kàn fi sínú jerrycan, kàn dẹ̀ gbé sínú ilé, gbé pamọ́ sínú ilé. Nígbà tí ìwúlò ẹ̀ bá wá dé, tó bá wá ń lò, bó gbà fún ṣẹ̀ṣẹ̀, bó ní gbà fún wa mọ̀. Bá a ṣe ń bọ́rọ̀ wa lọ nínú nǹkan tó ń pè ní ètò àti bísí àti máa rẹ̀ sí, Ọ̀ṣun lElédùmarè fi ta kókó rẹ̀. Tẹ́ bá wo sísítẹ̀mù kan tí ó wà nínú ìṣẹ̀ṣe wa, wọ́n á sọ pé àwọn kan, àwọn ìyá kan, àwọn ìyá àbíyè. Ṣé mọ̀ pé ní dáadáa wa, àwọn ìyá Ọ̀ṣun, àwọn nìyá àbíyè o. Àwọn ọlọ́ṣun náà máa ń gbẹ̀bí. Ayé tó ti dàrú nísìnyí ló fi jẹ́ pé òǹkálukú náà ò máa yára ẹ̀ mọ́. Bí babaláwo ṣe lágbára tó lálá tó ń lọ́lá tán kàkà tán góńgò tó, ó níṣẹ́ tá a pín fún babaláwo kó ṣe. Babaláwo ò ní gbẹ̀bí fún yàn. Even tí babaláwo bá mọ̀ nípa àti gbẹ̀bí gan, babaláwo kò ní gbẹ̀bí. Àwọn ọlọ́ṣun, àwọn la fi ṣe custodian of kan gbẹ̀bí, both antenatal, postnatal, natal treatment tó máa ń faláboyún nínú nígbà wáṣẹ̀ wa, ọ̀dọ̀ àwọn ọlọ́ṣun ló wà. Ìtọ́jú tá a fún aláboyún, ìtọ́jú tá a fún tó bá bímọ, ọ̀dọ̀ àwọn ọlọ́ṣun ló wà. Lóòótọ́ àwọn tán jẹ́ babaláwo, àwọn oníṣègùn, wọ́n lè mọ ká gbọ́ ṣe eyín fún aláboyún, ká gbọ́n ṣe ara líle, ṣùgbọ́n àwọn tán jẹ́ ọlọ́ṣun, àwọn náà máa pàdé àlùdé gbogbo ẹ̀. Àwọn ọlọ́ṣun wa lónìí tọ̀, ǹjẹ́ arẹmọ yìí, ǹjẹ́ ó sì tún kù lọ́wọ́ wa bí? Ǹjẹ́ tí ọmọ bá ń sunkún, ǹjẹ́ a mọ bá ṣe ṣe? Ǹjẹ́ téèyàn bá lóyún sínú, ǹjẹ́ a mọ ọgbọ́n tá a dà á? Tí ọmọ bá dorí kodò àbí tọ́mọ bá kọ ẹsẹ̀ sílẹ̀, àwọn ìyá Ọ̀ṣun wa, wọ́n mọ ewé àtegbò tí wọ́n dà papọ̀ pẹ̀lú àgbo Ọ̀ṣun tọmọ yẹn ò fi kọrí. Because during a child delivery, ọmọ tó bá kọ ẹsẹ̀, àbó bá napá, àbó bá jókòó, ó máa ń difficult fóbìnrin láti bí. Èyí kún nǹkan tó máa ń sábà bí cesarean section tó máa ń ṣe fóbìnrin. But àwọn ìyá Ọ̀ṣun wa, wọ́n mọgbọ́n ìmọ̀ òye tán máa ń lò. Bígbà tí nǹkan bá yí bí ọwọ́ aago ló ṣe máa yí, tọmọ yẹn dẹ̀ máa kọ ẹsẹ̀. Lédè kúkúrú, nínú agbára tí Elédùmarè fún Ọ̀ṣun ìlágbára yìí wà. Kò sí béèyàn ṣe lè sọ pé ojú ọmọ pọ́n òun tó, tó bá dọ́dọ̀ àwọn ìyá Ọ̀ṣun, ó lè pẹ́ ó lè yá, ẹnìyẹn máa bímọ ni sá. Kò sí béèyàn ṣe lè sọ pé ojú ọmọ pọ́n òun tó, tó bá ó lè pẹ́ ó lè yá ni, tó bá lọ sọ́dọ̀ àwọn ìyá Ọ̀ṣun, wọ́n mọ nǹkan tán máa ṣe fún tẹnìyẹn dẹ̀ máa bímọ. Ẹ jẹ́ ká wo ohun tó dùn Ifá kan sọ lójú ọ̀sẹ̀ Wòrì. Ifá ní ọ̀sẹ̀ dúdú mo gbé jí ó, ìwòrì pupa àdókò, réjeréje ní ìfẹ́fò. Ifá ní tá a bá fodó rúbọ rere gbogbo a máa bá ní dúró, tá a bá fọlọ rúbọ ọ̀wọ́ ẹni ò lè lọ. Adúrà fún Olúmọjò ń sunkún ọmọ lọ láọ̀ràngún. Ọ̀ṣun Ẹ̀wùjí ni wọ́n bọ níbẹ̀ tó bá bí ni. Olúmọjò obìnrin ni, ó yàgàn, ó yọ̀ para, ó rọ́mọ lẹ́yìn adìẹ òbúsẹ́kún, ó ní òòṣà ló ṣe irú èyí fẹ́ yí oko. Wọ́n ní yóò bímọ, ṣùgbọ́n tó bá fẹ́ bímọ, alákọ̀ọ́kọ́ nǹkan méjì ni yóò ṣe. Alákọ̀ọ́kọ́, yóò relocate kúrò níbi tó wà. Tó bá ti relocate kúrò níbi bẹ̀, yóò wọ ibi ìlú tó bá dé, yóò bá Ọ̀ṣun pàdé ńbẹ̀. Ọ̀dọ̀ Ọ̀ṣun ni kó máa tọ̀ lọ, ibẹ̀ ni ó ti dọlọ́mọ. Bí Ọ̀ṣun dẹ̀ ṣe dé lọ́ràngún lójú Ifá yẹn, bó ṣe débi bẹ̀, Tó tọ̀ Ọ̀ṣun lọ, tí Ọ̀ṣun fún ní àgbo rẹ̀, òǹkà sì kẹsàn-án, ó bímọ o. Ó finú ṣoyún, ó dẹ̀ fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Torí wípé àwọn ìyá Ọ̀ṣun wa àná máa ti wáyé olúnàgún, àná wọn dẹ̀ lè máa ti padà rẹ̀. Tóbìnrin ò bá róyún ní, àwọn ìyá Ọ̀ṣun wa wọ́n mọ ewé àtegbò ìmọ̀ tọ́sùn fi sílẹ̀ fún wọn tán máa lò. Tó bá tún dijọ́ ọ̀kúnlé obìnrin yẹn náà, wọ́n mọ bọ́n ṣe máa ṣe tó fi máa bímọ. Ǹjẹ́ àwọn tó jẹ́ ọlọ́sùn lóde òní, ǹjẹ́ kò kàn ṣe pé bóyá kan ń ru bèbí káàkiri lásán làwọn ṣe sá? Èmi mọ̀ pàgbára yìí kú o, ó sì wà dáadáa, orí yèyé Ọ̀ṣun o. Ṣùgbọ́n ìwọ tó ń bọ̀ tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ fún ẹ lónìí, òní náà ló ti wá sọ ara rẹ dìyá Ọ̀ṣun. Ṣé tóbìnrin tí ò róyún ní bá dọ́dọ̀ rẹ, ǹjẹ́ o mọ bó ṣe fún lágbo Ọ̀ṣun tí ó fi finú ṣoyún tí ó fẹ̀yìn gbọmọ pọ̀n? Tí obìnrin tí ò róyún ní tó bá dọ́dọ̀ rẹ, ǹjẹ́ o mọ àgbo tó fún tí ó fi finú ṣoyún tí ó fi fẹ̀yìn gbọmọ pọ̀n? Ìwọ tó sọ̀rọ̀ Ọ̀ṣun lónìí tó ti sọ ara tiẹ̀ náà dìyá Ọ̀ṣun, tó ti lọ rí joyè Ọ̀ṣun, tó ti di kinní kan Ọ̀ṣun, ǹjẹ́ tí wọ́n bá pè ọ̀pọ̀ obìnrin lórí ìkúnlẹ̀, ǹjẹ́ o tiẹ̀ lọ́gbọ́n tó fẹ́ dá sí i? Tó bá ní ìkejì ọmọ ò dábọ́lẹ̀, ìwọ tó pera ẹ níyà Ọ̀ṣun tó jẹ́ ìyá àbíyè, ǹjẹ́ o lọ́gbọ́n tó fẹ́ dá sí i? Ǹjẹ́ o ní ìmọ̀ tó dàbẹ́ ni pé o fẹ́ dá sí i? Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Nínú ètò ìṣẹ̀dálẹ̀ ilé ayé, ipa tí Ọ̀ṣun kó ń bẹ kò kéré. Nínú ètò ìṣẹ̀dálẹ̀ ilé ayé, ẹ má jẹ́ ká gbàgbé pé kìí ṣe pé gbogbo nǹkan náà ló ti wà ready made nígbà táwọn irúnmọlẹ̀ wa délé ayé. Discovery àwọn irúnmọlẹ̀ wa ó pọ̀ níbi ọ̀pọ̀lọpọ̀. Discovery eléyìí t'Ọ̀rúnmìlà ṣe ń bẹ, discovery eléyìí tí Èṣù Ọláìlú ṣe ń bẹ, eléyìí tí Ọ̀ṣun ṣe ó ń bẹ. Wọ́n gbìyànjú agbára wọn, wọ́n tẹ̀lé ayé dúró. But at a point in time, àwọn irúnmọlẹ̀ wa gangan wọn fi tọ̀ṣun ṣe mọ́. Wọ́n fẹ́ yọ Ọ̀ṣun, wọ́n fẹ́ yọ ní settings. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé Ọ̀ṣun jẹ́ òrìṣà kan tó jẹ́ wípé kò kí ń fẹ́ àbòsí. A máa padà síbẹ̀ ńgbà tó bá yá. Ọ̀ṣun ò kí ń fẹ́ àbòsí. Nígbà tó tó level kan nínú odùfà Ọ̀sẹ̀túrá, nígbà tí gbogbo irúnmọlẹ̀ tó ń tẹ̀lé ayé dúró, gbogbo nǹkan tí ń lọ dáadáa, wọ́n ti sọ ọmọ èèyàn lórúkọ, ọmọ eku tí ń jọ́ ọmọ eku, ọmọ ẹja tí ń jọ́ ọmọ ẹja, ọmọ ẹyẹ tí ń jọ́ ọmọ ẹyẹ, ọmọ èèyàn náà tí ń jẹ́ ọmọ èèyàn. Gbogbo nǹkan ti wà òkè dáadáa, gbogbo nǹkan tí ń lọ tó ṣe yẹ kó lọ. But ìtọ́sùn kan realize ni wípé tán bá ti fẹ́ ṣàṣì, tán fẹ́ ṣe àjọ, wọ́n ń yọ òun ní settings. Because Ifá jẹ́ ká mọ̀ pé nínú the first irúnmọlẹ̀ tán kọ́kọ́ délé ayé, Ọ̀ṣun is one of them. Ó dẹ̀ wà nínú obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ délé ayé tán jọ b'Elédùmarè tẹ́lé ayé dúró. But wọ́n ń yọ Ọ̀ṣun ní settings torí pé ó jóbìnrin. And that is what we are trying to tell our people wípé tán bá jóbìnrin, tán bá nímọ̀ nípa òòṣà legitimately, tí wọ́n mọ nǹkan tán ń ṣe, a lè yọ wọ́n settings. A lè sọ pé nǹkan tán ń ṣe ò dáa. If not, tá a bá yọ wọ́n settings, ihun tó ṣẹlẹ̀ nígbà ayé Ọ̀ṣun àtàwọn irúnmọlẹ̀ náà ni ó tún ṣẹlẹ̀ again padà. Wọ́n yọ Ọ̀ṣun ní settings. Ọ̀ṣun ní kò sí wàhálà, nígbà tẹ́ ẹ̀ ti pòun sétò ayé mọ́, ẹ lọ́ mọ́ dá ṣe. Ẹ má gbàgbé wípé fertility, Ọ̀ṣun ló ń control rẹ̀. Èèyàn bímọ ni, èèyàn lóyún sínú ni, Ọ̀ṣun ló wà in charge ẹ̀. Mortality rate, Ọ̀ṣun ló wà in charge ẹ̀. Pé ṣáwọn èèyàn bímọ dáadáa, Ọ̀ṣun ló wà in charge ẹ̀. Àfẹ́ ikú ọ̀wọ̀ọ̀wọ́, àfẹ́ ikú ọmọ kéékèèké, Ọ̀ṣun ló wà in charge ẹ̀. Because tí n tó dàbí ikú ọ̀wọ̀ọ̀wọ́ bá wà láàrin àwọn ọmọdé, Ọ̀ṣun ti mọ nǹkan tó máa ṣe, ó mọ bó ṣe máa pẹ̀rọ̀ sílẹ̀, ó mọ àgbo tó máa fáwọn aláboyún, ó mọ àgbo tó máa fi sílẹ̀ torí pa bíamọ lọ̀ṣun. But nígbà táwọn rúmọlẹ̀ tán ti yọ Ọ̀ṣun ní settings tí wọn ò fi titi ẹ̀ ṣe mọ́, òun náà ṣe kí ni, òun náà bù kẹjú wọ́n ń wò wọ́n. Ló wá di pé wọ́n la gbòòrò, wọ́n la gbó ọ̀pá, Wọ́n lànà kan tààrà tó lùfẹ́ tọ̀ wá sílé ayé, wọ́n fi tọ̀sún ṣe. Nígbà náà lóko wá dọ̀rẹ́ lóbòdì làbà. Wọ́n kàn ń gbóhùn àṣẹ ni wọ́n gbóhùn onílé, gbogbo nǹkan dàrú, gbogbo nǹkan ò lọ dáadáa, ètò ilé ayé ó fọ́, ayé fẹ́ já kò lólùso, igi ń dá lóko ń para lé, àjà wá ń jìn ó ń pèrò ọ̀nà. Gbogbo àwọn rúmọlẹ̀ kóra wọn jọ, wọ́n lọ rí bẹ́lẹ́dùmarè. Nǹkan tẹ́ ẹ ní ká máa ṣe yìí ti fẹ́ dàrú, kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ lẹ́lẹ́dùmarè tí wàá bí wọ́n léèrè pé obìnrin inú yín ń kọ́ tí mo ní kó tẹ̀lé yín. Wọ́n ní òṣèbóbìnrin lásán lásán nìyẹn tiẹ̀. Elédùmarè lóbìnrin lásán lásán, agbára tóun gbélé lọ́wọ́ gan-an ó ju tọ̀pọ̀lọpọ̀ ọnú yín gan lọ. Elédùmarè sọ fáwọn irúnmọlẹ̀ yòókù bẹ́ẹ̀ pé agbára tóun gbélé Ọ̀ṣun lọ́wọ́ gan ó ju tọ̀pọ̀lọpọ̀ ọnú yín lọ. Elédùmarè ní àfi kẹ́ ẹ padà lọ sílé ayé, kẹ́ ẹ lọ ń bọ́ ara yín, kẹ́ ẹ fìmọ̀ jẹ́ tọ̀sùn ilẹ̀ tó lè tolé ayé táyé tó lè tò tó lè gún. Tẹ́ ẹ bá ń gbọ́ òwe "Water is life, water is life", àdàpè ní o. Ọ̀ṣun is life ni wọ́n ń sọ o. Ọ̀ṣun ló ní ayé ìnìtumọ̀ kan tá ń sọ o. Torí kò sí bí ẹ ṣe fẹ́ sọ kankan nípa omi tẹ́ ẹ máa yọ tọ̀ṣun sẹ́yìn. Ọ̀ṣun is the custodian of omi. Ọ̀ṣun is the custodian of water. Bí Ọ̀rúnmìlà ṣe jẹ́ the custodian of wisdom. Bàbá mi àfijù fẹ́ káàbọ̀. Tẹ́ bá tí wọ́n gbọ́ tó sọ pé omi ló láyé, omi ló láyé, water is life, Ọ̀ṣun is life ní nǹkan tó ń sọ. Àfìgbà táwọn tó jẹ́rú mọ́lẹ̀ wa tán tó ń bú ara wọn, tán tó ṣe kíni, tán tó ń rí ayé ṣe. Ipa tí Ọ̀ṣun kó kò kéré. Ipa tí Ọ̀ṣun tó kó, ipa náà kéré. Ọlọ́rọ̀ ni Ọ̀ṣun àtọ̀rúnmìlà, tímọ́tímọ́ jọ ni wọ́n. Ọ̀ṣun àti Ọ̀rúnmìlà tímọ́tímọ́ jọ ni wọ́n. Torí pé ṣàṣà ní irúnmọlẹ̀ tẹ́lẹ́dùmarè dá sílé ayé tọ́rúnmìlà ò bá ṣe. Kò sí irúnmọlẹ̀ ọ̀hún, kò sí irúnmọlẹ̀ ọ̀hún tí Ọ̀rúnmìlà ò bá ṣe. Ọ̀ṣun jẹ́ òrìṣà tó jẹ́ wípé Ọ̀ṣun kìí sí nídìí àbòsí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń dìtẹ̀ èèyàn lẹ́yìn, Ọ̀ṣun máa ń sábà yọra rẹ̀ kúrò níbẹ̀. Tí wọ́n bá ń dìtẹ̀ èèyàn lẹ́yìn, Ọ̀ṣun máa ń sábà yọra rẹ̀, especially tó bá ti anything tó bá ti ní ṣe pẹ̀lú Ọ̀rúnmìlà. Ló fi jẹ́ wípé ẹni babaláwo tẹ́ ẹ bá rí tó bá ń fẹnu tàbùkù Ọ̀ṣun, ó ń tan ara rẹ̀ jẹ ni. Tẹ́ bá bá wa lọ dáadáa, a sọ pé alẹ́ yìí ọ̀rọ̀ Ọ̀ṣun là ń sọ. Ọjọ́ mi a máa sọ̀rọ̀ olókun náà, a máa sọ̀rọ̀ ọlọ́ṣà, a máa sọ̀rọ̀ olúẹ̀rí. But predominantly, òrìṣà omi tá a kọ́kọ́ mọ̀ is Ọ̀ṣun. Òrìṣà omi tá a kọ́kọ́ mọ̀ is Ọ̀ṣun, orí yèyé Ọ̀ṣun. Tí ẹ bá dẹ̀ gbọ́ dáadáa fátàkì lẹ́ẹ̀kan, nígbà tí gbogbo orúmọlẹ̀ tó lé ayé táyé ògún, Elédùmarè sọ fún wọn wípé obìnrin inú yín ń kọ́. Ó túmọ̀ sí pé obìnrin Ọ̀ṣun lóbìnrin àkọ́kọ́ tóun àtàwọn rúmọlẹ̀ tí wọ́n kọ́ jọ kọ́ wá sílé ayé, because ẹ̀kan náà kọ́ ni gbogbo rúmọlẹ̀ dé, but àwọn the first set, the first batch tí wọ́n kọ́kọ́ wá tẹ̀lé ayé dúró, Ọ̀ṣun nìkan ló jẹ́ obìnrin tó wà nínú wọn. Ló ṣe jẹ́ pé ẹni babaláwo tẹ́ ẹ bá rí tó bá ń fẹnu àtẹ́ ba ọlọ́sùn, ó ń tan ara rẹ̀ jẹ ni. Because nínú òrìṣà tó jẹ́ wípé ó wà nínú ẹni tó jẹ́ ìmùlẹ̀ tó jẹ́ tímọ́tímọ́ Ọ̀rúnmìlà, òun ni Ọ̀ṣun wà. Nínú òrìṣà tó jẹ́ wípé tímọ́tímọ́ Ọ̀rúnmìlà tí ó kì í fọwọ́ padà Ọ̀rúnmìlà lójú, tọ́rúnmìlà náà dẹ̀ kì í fọwọ́ padà ẹ̀ lójú, òun ni Ọ̀ṣun wà. Tó jẹ́ pé Ọ̀rúnmìlà kì í fọwọ́ padà ẹ̀ lójú, Òun ni Ọ̀ṣun wà. Now, bí a ṣe dàbẹ́ ni pé à ń bá ọ̀rọ̀ wa lọ, Ọ̀ṣun wà, Ọ̀ṣun fẹ́ràn kí ìdùnnú, ìrẹ́pọ̀ kó máa wà. Ẹ lè sọ pé ẹ mọ́ fẹ́ máa lọ lẹ́mọ́ kí àfẹ́ máa lọ láfè. Ọ̀ṣun kì í sábà fẹ́ràn rẹ̀. Ẹ mọ́ lọ lẹ́mọ́, àfẹ́ lọ láfè. Ọ̀ṣun kì í sábà fẹ́ràn rẹ̀. Ló sì jẹ́ wípé tá a bá dẹ̀ wo omi, ibi gbogbo ló gba omi. Ibi gbogbo òun ló gba omi. Kò sí nǹkan tẹ́ ẹ̀ lè fomi ṣe. And that is the pointer sí wípé Ọ̀ṣun kò bẹ́nì kankan ṣọ̀tá, àyàfẹ́ni tó bá jẹ́ ẹlẹ́gbin èèyàn. Àwa tá a jẹ́ ọlọ́sùn lónìí, ṣé onímọ̀tótó ni wá ní àbẹ́lẹ́gbin? Èèyàn lè máa wẹ̀ kó máa waṣọ tó mọ́, síbẹ̀síbẹ̀ kó dẹ̀ sì tún remain as ẹlẹ́gbin èèyàn. Ọ̀ṣun jẹ́ òrìṣà tó jẹ́ wípé ó wá emotional gan, ó wá emotional gan. Tẹ́ ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ níbi odùfà ìrẹtẹ̀ igun orí ìrẹtẹ̀ Kútọ̀nlé ní ojú ifá yẹn, igúnnugún ṣe bóòlù lábẹ́ta lọ́ fà ọ lórí tó fi mọ́ tepétepé. Ọ̀pẹ́ rẹ̀ ṣe bó oníwọ̀ kìí ṣe àwòrò òrìṣà, ta ló dá ọ lóṣù látàrí. Àlùkùnrin fá ìwẹ̀, ó fá ìkùn, ó bá wọn mọ́ lẹ́sẹ̀ tepétepé bí ọmọ aládìí, ṣe bó oníwọ̀ kìí ṣe ọmọ aládìí. Àdúrà fúkútàn lé ọmọ Ẹlẹ́gbára, abùfún kò lè gbọmọ Àwùjalẹ̀, dúrà fún tẹ̀tẹ̀rẹ̀gún ọmọ bíbí inú Àgbọnnìrègún. Nígbà táwọn mẹ́ẹ̀ẹ́ta tán láwọn ń lọ sóko ọdẹ, wọ́n ní bọ́ǹ bá pẹran, àwọn ò fáwọn aláyé bíbẹ̀. Níbi tí wọ́n ti lọ rí ṣe májẹ̀mú pé káwọn ò lè rẹran pa, wọ́n pẹran tán, wọn ò fẹ́ fáwọn tó tí wọ́n ṣe májẹ̀mú, wọn ò fẹ́ fún wọn lẹ́ran. Kò sí nǹkan, kò sí nǹkan, ikú pa kú tán lé. Kò sí nǹkan, kò sí nǹkan, ikú pa kò lè gbà. So Ọ̀ṣun Ẹ̀wùjí òun ló wá tètè lọ rèé sọ fún ẹni tó jẹ́ ìkẹta wọn pé wá tètè fura o, mẹ́ta náà ọmọ tí wọ́n jọ rìn káàkiri yìí, kéní ti kú, ìkejì ti kú, kò yẹ kí kẹta náà tún tojú rẹ̀ kú o. And that is power Ọ̀ṣun for you. Ìwọ tó bá wá jẹ́ ọlọ́sùn, ṣé ìwọ náà wẹ́ emotional bí? Ṣé o kì í ṣe ẹni tí ó máa ń derive pleasure nínú ìbànújẹ́ ọmọlàkejì? Ló fi jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ bá bànújẹ́ délé Ọ̀ṣun, ẹ máa rẹ́rìn jáde kú ń bẹ̀ ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ bá bànújẹ́ wọlé Ọ̀ṣun, ẹ máa bá ayọ̀ jáde kúrò ń bẹ̀ ni. Ẹ máa bá ayọ̀, ẹ máa bá kúrò ń bẹ̀ ni. Ọ̀ṣun is an healer. Olùwòsàn lọ́ṣun. Olùwòsàn ni. And then of course, lẹ́yìn tá a bá ti mú Babalú ayé tán, tá a bá ti mú Babalú ayé tán, tá a mú Ọ̀sán yìí tán, tá a mú Ọ̀rúnmìlà tán, Ọ̀ṣun ló kù o. Because ó ní portfolio tí Elédùmarè tó gbé fún rúmọlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ rí i pé àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n á ní omi tó oògùn lọ́tọ̀, omi làbùwẹ̀, omi làbùmú, wọ́n á ní omi tó oògùn. Ògún jagunjagun lògùn, jagunjagun ni Ògún. Ògún lè mọ Ògún lóòótọ́, ṣùgbọ́n jagunjagun ni. Ọmọ Ògún ni mí, bàbá mi, ọmọ Ògún ni mí. Jagunjagun ni Ògún. Ọ̀ṣun is an healer, olùwòsàn ní Ọ̀ṣun. Ló fi jẹ́ wípé tí orí bá ń fọ́ ọmọ, wọn á ní ẹ gbé lọ sílé ìyá àbíyè. Tí ìgbóná bá wọnú ìlú, wọn á ní ẹ lọ pè ìyá àbíyè wá. Tí nǹkan bá ń ṣe ọmọ, Wọ́n á ní ẹ lọ pè ìyá àbíyè wá. Tí nǹkan bá ń ṣe ọmọ kékeré, wọ́n á ní ẹ lọ pè ìyá àbíyè wá. Láti lè fi ọ̀rọ̀ yìí, láti lè fìdí ẹ̀ múlẹ̀, ẹ jáwó tí Ifá kan sọ lójú ìwòrìwẹ̀ rẹ̀. Ifá ní asínmọ nídẹ, àfìjàgbára ẹ̀ kalẹ̀, adúláfẹ́sùn Ẹ̀wùjì ń tàn bọ̀ wá sílé ayé. Wọ́n ní kó máa létí odò kọ́ lọ rè dúró sí. Ẹ rí i pé mo ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé nígbà tẹ́lẹ́dùmarè, irúnmọlẹ̀ kọ̀ọ̀kan ló níbi tẹ́lẹ́dùmarè dá sí pé kàn dúró sí. Elédùmarè fi Ọ̀ṣun ṣe oníkàpá lórí omi, ó dẹ̀ fi the healing power ẹ̀ ó fi síbi omi. Ó fi healing power ẹ̀ ó fi síbi omi fún un. Ẹni tó rí bá ń fọ́, wọn á lọ sọ́dọ̀ Ọ̀ṣun, omi náà ló máa bù fún wọn. Ẹni tínú bá run, ó máa lọ sọ́dọ̀ Ọ̀ṣun, omi ẹ̀ náà ló máa bù fún wọn. Tí gbogbo wọn bá máa sọ wá ní à Ọ̀ṣun Ẹ̀wùjì ńlẹ́ o, àfidẹrẹ mọ́. So Ọ̀ṣun is among the healer tá a ní. Tó jẹ́ pé àwọn ò tiẹ̀ bẹ́ nìkankan, wọn ò bẹ́ nìkankan jà sí nǹkan kan tó ju wípé kákan mọ̀ nípa pé báwo la ṣe fẹ́ ṣe tí ìwòsàn tí ó fi wà lọ. Bọ́sùn ṣe wá wá emotional tó, Ọ̀ṣun wà nínú onídàájọ́ ayé o. Bí Ọ̀ṣun bó ṣe wà emotional tó, Ọ̀ṣun ẹ ẹ ẹ being emotional Ọ̀ṣun kò míì pé kó wá gbẹ̀bí fáláre o. Ọ̀ṣun ò kì í ṣe o, because Ọ̀ṣun máa ń pass just, ó máa ń pass justice o. Ẹ máa gbọ́ tí wọ́n sọ pé à tí lágbájá bá ṣe nǹkan báyìí tó bá mú mi kó pa lórí. Bí iná ṣe lágbára tó, omi lágbára ju omi lọ, omi lágbára ju iná lọ o. Ọ̀ṣun wà nínú àwọn tó jẹ́ justice ayé o, tó ń ṣẹ̀dálé ayé. But ibi tí mo wá lọ gangan tó ṣe pàtàkì fún wa gangan láti mọ̀, tó ṣe pàtàkì fáwa gangan gangan, àwa tá à ń gbọ́rọ̀ yìí. Akílà àwọn sáìn tá tiẹ̀ fi lè dá àwọn tó jẹ́ ọmọ Ọ̀ṣun gan mọ̀. Then ìbéèrè kan tí wọ́n ń bẹ tá a máa bira wa, why tó jẹ́ wípé àwọn obìnrin nìkan la rí tí wọ́n pọ̀ nídìí Ọ̀ṣun, sáwọn ọkùnrin ò kí ń sọ lọ́ṣun ni? Why tó jẹ́ pé àwọn obìnrin nìkan la máa ń sọ pé wọ́n sọ pé ọmọ Ọ̀ṣun ni mí o, wọ́n lọ́mọ Ọ̀ṣun ni mí o, sáwọn ọkùnrin ò kí ń sọ ọmọ ọlọ́ṣun ni? Ìdáhùn ni wípé àtọkùnrin àtobìnrin ń lọmọ Ọ̀ṣun. Bọ̀ torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n like nǹkan tó bá ń trend. Àwọn èèyàn fẹ́ràn nǹkan tó bá ń trend. Àtọkùnrin àtobìnrin ló jọmọ Ọ̀ṣun, despite wípé Ọ̀ṣun jẹ́ òrìṣà obìnrin, but àtọkùnrin àtobìnrin ló jọmọ ẹ̀. Despite the fact wípé Ọ̀rúnmìlà jẹ́ òrìṣà ọkùnrin, àtọkùnrin àtobìnrin ló jọmọ Ọ̀rúnmìlà. Bọ̀wá ètò wa jẹ́ pé nísìnyìí àwọn tó pa wá ń di Ọ̀ṣun obìnrin pọ̀ jọ, àtẹ̀fẹ́ lè mọ̀rọ̀ ọkùnrin gan. Tó bá máa sọ fẹ́lẹ́ ìpọ́nmọ Ọ̀ṣun ni ọ́, obìnrin náà máa sọ fún. Wá ìtàn kì í sọ fọkùnrin pọ́nmọ Ọ̀ṣun ni. Ìwọ ọkùnrin, ìwọ obìnrin tó bá ń gbọ́ mi, gbọ́ àwọn ọ̀rọ̀ yìí. Àwọn àmì tó jẹ́ pé ìwọ tó bá jọmọ Ọ̀ṣun, o ò ní láti dàbẹ́ ni wípé wọ́n ní láti sọ fún ọ tí wọ́n gangan fi mọ̀ fún ara rẹ pọ́mọ Ọ̀ṣun ni ẹ́. Tí bá dẹ̀ sọ àwọn àmì yìí kalẹ̀ fún ọ, tó bá ti wá ráàyè gbéra kó lọ sọ́dọ̀ ìyá wa ní Ọ̀ṣun. Tó bá ti débẹ̀ ló ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ mo ti délé wa lóòótọ́. Téèyàn bá jẹ́ ọmọ Ọ̀ṣun, ó túmọ̀ sí wípé èèyàn ó wà spiritually connected mọ́ Ọ̀ṣun. Tí àwọn èèyàn yòókù bá ń pe Ọ̀ṣun lóhùn mẹ́wàá kó tó dá wọn lóhùn, ìwọ tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, Tó bá ti pè lẹ́ẹ̀kan, ó ti dá ọ lóhùn, because abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wéré. Tí àwọn èèyàn yòókù bá ń pè é lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, lẹ́ẹ̀mẹ́wàá kó tó jẹ́ wọn, ìwọ tó bá jọmọ Ọ̀ṣun, tó bá ti pè é lẹ́ẹ̀kan, ó ti dá ọ lóhùn, because the DNA of Ọ̀ṣun ó wà lára rẹ. Your cell, your tissue, your organ, your system, your entire body system, Ọ̀ṣun ni. So kò sí bó ṣe wá pé ìyá rẹ tí ò ní dá ọ lóhùn, kò sí bó ṣe fẹ́ pé ìyá rẹ tí ò ní dá ọ lóhùn. Àwọn kan wà tó jẹ́ wípé Ọ̀ṣun ó lè wà dominant lára wọn. Àwọn kan wà tó jẹ́ wípé Ọ̀ṣun lè wà recessive lára wọn. Àwọn tọ́ṣun máa wà recessive lára wọn làwọn tó jẹ́ wípé wọn ní mọ̀ gan pọ́ ọmọ Ọ̀ṣun tiẹ̀ làwọn, not until tó bá tó dáfá fún wọn, tó bá tó sọ fún wọn pé àwọn ọmọ Ọ̀ṣun ni wọ́n máa bọ̀ṣun dáadáa o. Àwọn tọ́ṣun bá dẹ̀ jẹ́ kó Ọ̀ṣun bá wà dominant lára wọn, bọ́n bá sùn, inú àgbàrá wọn ti máa bára wọn, wọ́n lè bá wọn nínú odò, wọ́n lè máa rí àwọn oríṣiríṣi. Àwọn gangan ti máa rápẹrẹ fún ara wọn pé ọmọ Ọ̀ṣun ni mí. Wọ́n á ti mọ̀ fún ara wọn pé ọmọ Ọ̀ṣun làwọn. So irúfẹ́ èèyàn méjì náà lọmọ tọ́ṣun ní. Àwọn ọmọ tó jẹ́ pé Ọ̀ṣun máa wà dominated lára wọn, àwọn kan náà tó jẹ́ pé Ọ̀ṣun máa wà recessive lára wọn, kò ní fo gbogbo ara hàn, ṣùgbọ́n tẹ́ ẹ bá check wá wọn, ẹ ti mọ̀ wípé ọmọ Ọ̀ṣun ni wọ́n.
Ọmọ Ọ̀ṣun lèmi báyìí.
Tẹ́ bá ti àwọn nǹkan tí mo fẹ́ kà kalẹ̀ yìí, tẹ́ bá ti ń gbọ́ wọn, ẹ mọ̀ bí ọmọ Ọ̀ṣun ní bí ẹ kì í sọ ọmọ Ọ̀ṣun. Ẹni tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, yálà ó jọ́kùnrin àbó jẹ́ obìnrin, alákọ̀ọ́kọ́, naturally attract to water and river. Natural attraction to water and river. Anything tó bá ti ní ṣe pẹ̀lú omi, wọ́n kàn máa ń fẹ́ràn ẹ̀ ni. Anything tó bá ti ní ṣe pẹ̀lú omi. Táwọn kan máa rómi tí wọ́n máa bẹ̀rù yẹn, ẹni tó bá jẹ́ ọmọ omi, natural attraction to water, wọ́n máa ń fẹ́ràn omi. The connection wọn sí omi ó máa ń deep gan, ó máa ń deep gan. That is why àwọn èèyàn kan wà tó jẹ́ wípé tán bá ronú tí wọn ò bá rí inú rò, tán bá ti lọ sílé ìwẹ̀ báyìí, tán kàn bomi sórí, tán bomi sórí, tán ń wẹ̀, níṣẹ́ ni inspiration bẹ̀rẹ̀ sí ni máa wá fún wọn. Mọ́ tan ààrẹ jọ ọmọ Ọ̀ṣun ní ẹ o. Tán bá ronú tán rínú rò, àbí kó jẹ́ pé normally gan, ká ní pé kò tiẹ̀ sí nǹkan tó mú fẹ́ mu láti fi ronú gan, tó kàn jẹ́ pé by the time tó bá lọ sí bathroom, tó ń wẹ̀, tó dami sórí, tó bẹ̀rẹ̀ sí ní wẹ̀, tó ń wẹ̀, ìgbà ẹni different inspiration bẹ̀rẹ̀ sí ní máa wá, á bẹ̀rẹ̀ sí ní máa wá sí lórí, tó dẹ̀ jẹ́ pé tó bá ti follow àwọn inspiration yẹn báyìí, ọ̀gangan lálákè sọ ló máa jẹ́, because anytime tó bá ti wà pẹ̀lú omi, energy yẹn, activation energy yẹn ó máa rise. So àpẹẹrẹ àkọ́kọ́ tó fi mọ̀ bí o bá jẹ́ ọmọ Ọ̀ṣun, àbó mi ìsọ̀rọ̀ ọmọ omi, ọmọ omi is a general name. Òrìṣà omi pọ̀ gan. Ọ̀ṣun òrìṣà omi ní, Yemọja òrìṣà omi ní, Erinlẹ̀ òrìṣà omi ní, Olókun òrìṣà omi ní, Ọlọ́ṣà òrìṣà omi ní, Olúẹ̀rí òrìṣà omi ní, Yemọja Ọ̀tàràpọ̀n gbóníbójú Ọlọ́run òrìṣà omi ní. But at this point, ọ̀rọ̀ Ọ̀ṣun là ń sọ, Ọ̀ṣun, Ọ̀ṣun là ń sọ. Àwọn ọmọ Ọ̀ṣun, natural attraction to water and river, wọ́n máa ń fẹ́ràn omi gan. Tó bá ti ríyàn tó sọ pé ó fẹ́ràn kó sáà máa lọ sí beach káàkiri ilẹ̀, ẹ ti mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni. Tẹ́nájì wọn tó bá down, tó ń bá kàn ti bomi sára lásán, they feel relax.
They feel relax. Tó bá kàn ti bomi sára báyìí, they feel relax. Kórìí máa fọ́ wọn, kára wọn máa yà kán bá tọ́lọ̀ máa ṣe ní kán jàjà rómi báyìí, àjíǹde ara dé nìyẹn. Ọmọ Ọ̀ṣun tó bá fẹ́ mọ̀ pé ọmọ Ọ̀ṣun ní ẹ́, ìwọ máa wẹ̀ fòdìdí ọjọ́ kan, má fomi kanra pẹ́ẹ́pẹ́. Bí ìgbà tó jẹ́ wípé wọ́n ti pa ogun sẹ́ẹ̀lì ara ẹni, ó máa sick immediately ni. That is ọmọ Ọ̀ṣun for you. Wọ́n wá lè lálàá, kán lálàá páwọn bára wọn nínú omi, kán lálàá páwọn bára wọn páwọn ń ṣàjọyọ̀ nínú omi. But ọmọ Ọ̀ṣun, àpẹẹrẹ àkọ́kọ́ ni pé naturally they feel attracted to water. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, yálà ojọ́kùnrin ni àbò ojú obìnrin ni, wọ́n máa ń ríra wọn gẹ́gẹ́ bí obìnrin. Feminism yẹn máa wà ń bẹ̀. Even olè tẹ́ bá ti rí àwọn ọkùnrin tó máa ń ṣe bí obìnrin, tẹ́ bá ti rí ọkùnrin tó jẹ́ wípé gbogbo trait ẹ̀ bí obìnrin ló ṣe máa ń ṣe, they want to cook, wọ́n fẹ́ dáná, wọ́n fẹ́ ṣiṣẹ́ ilé, iṣẹ́ obìnrin náà fẹ́ ṣe, gbogbo nǹkan tó jẹ́ wípé àwọn obìnrin la dá láti jẹ́ kó jẹ́ pé àwọn náà wà in charge of nǹkan yẹn ni làwọn fẹ́ ṣe títí wọn. Nǹkan tó jẹ́ wípé naturally àwọn obìnrin la dá fún láti jẹ́ pé kán ṣe ni làwọn fẹ́ ṣe tiwọn. Nǹkan tó jẹ́ pé àwọn obìnrin la sọ pé kán ṣe, wọ́n fẹ́ dáná, wọ́n fẹ́ take care àwọn ọmọ, wọ́n fẹ́ wẹ̀ fáwọn ọmọ, wọ́n fẹ́ faṣọ, wọ́n rí bí nǹkan tí ò dáa. Tẹ́ bá ti rọ́kùnrin tó jẹ́ wípé they want to help their wife in the kitchen, wọ́n fẹ́ ṣe gbogbo iṣẹ́ ilé, wọ́n rí bí nǹkan tí ò dá tiwọn. Wọ́n rí bí nǹkan tí ò dáa. Bẹ́ẹ̀ dẹ̀ lobìnrin náà, because àwọn obìnrin míì ń bẹ tó jẹ́ wípé wọ́n kì í fẹ́ gbà kóbìnrin làwọn, wọ́n kì í fẹ́ gbà kóbìnrin làwọn. But àwọn tó bá ti jẹ́ ọmọ Ọ̀ṣun, gbogbo ojúṣe tó yẹ kóbìnrin ṣe pátápátá, gbogbo ẹ̀ náà máa ń ṣe. Ìfẹ́ ẹni tó bá dẹ̀ jẹ́ ọkùnrin náà lélẹ́yìí náà, àwọn náà ṣe gbogbo ẹ̀yìn tó tó. Àwọn ọmọ Ọ̀ṣun, wọ́n máa ń wọ emotional depth and sensitivity. Wọ́n máa ń wọ emotional gan. Àwọn gangan ní ọ̀rọ̀ fọlọ́rọ̀ lẹ́gbàá lápẹpẹ lójú. They deeply in emotional and feel things intensively. Tó bá fẹ́ nífẹ̀ẹ́, ìfẹ́ àníjù ni o. You are deeply emotional and feel things intensively. Tó bá fẹ́ nífẹ̀ẹ́ àní gbogbo nǹkan wọn tó bá ti ní ṣe pẹ̀lú emotional, because emotional has to do the way you feel things, the way you perceive the state of your mental. Báwọn ṣe máa ń feel nǹkan tí wọ́n àṣejù máa ń wọ̀ ẹni tó bá ti ní ṣe pẹ̀lú emotional wọn. Tínú ọmọ Ọ̀ṣun ò bá dùn, àdùnbó dì ní. Àwọn ọmọ Ọ̀ṣun wọn àmọ́ báyìí máa ń pa nǹkan mọ́ra. Tẹ́ bá ń gbé inú ẹni kì í dùn ká pa mọ́ra. That is ọmọ Ọ̀ṣun for you. Tí ọmọ Ọ̀ṣun bá fi nífẹ̀ẹ́ rẹ, ah, wọ́n á nífẹ̀ẹ́ yẹn to the climax ni o. Mo sọ́ọ̀rì ẹ̀yin ọmọ Ọ̀ṣun tẹ́ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má bínú o. Ọmọ Ọ̀ṣun ò mọ báyìí máa ń pretend o. Tí ò bá fẹ́ràn rẹ, kò fẹ́ràn ẹni. So ìwọ tó bá ti wá jọkùnrin bẹ́ẹ̀, tó o bá ti wà liberal, tó mọ̀ pé o mọ bọ́n ṣe máa ń parọ́, you don't know how to pretend, ọmọ Ọ̀ṣun ni ẹ́. Because ẹni tó jẹ́ ìyàwó Ọ̀ṣun gangan kò mọ bọ́n ṣe máa ń fi ohun sójú ọwọ́ táwọn afẹ́yìn ọwọ́ tán ni jẹ́. Ọ̀ṣun ò mọ bọ́n ṣe máa ń fi ohun sójú ọwọ́ táwọn afẹ́yìn ọwọ́ tán ni jẹ́. Tọmọ Ọ̀ṣun bá fẹ́ nífẹ̀ẹ́ èèyàn, yóò nífẹ̀ẹ́ yẹ, it will be 100 100. Tí ò bá dẹ̀ ní nífẹ̀ẹ́ rẹ, kò mọ bó ṣe sọ pé ẹ jẹ́ kí n manage ẹ̀ díẹ̀.
They deeply emotion wọn ó máa ń wà deep. They are deeply emotional and they feel things intensely. Wọ́n máa ń filẹ̀ yọ̀rọ̀ fẹ́, wọ́n á nífẹ̀ẹ́ tó máa délẹ̀. Tó bá yẹ pé wọ́n máa ń dùn náà ni wọ́n, tí nǹkan bá dẹ̀ dùn wọ́n, ah, ẹ rò pé ayé ti parẹ́ ni, ẹ rò pé ilé ayé ti fẹ́ parẹ́ ni. Yá, nǹkan tẹ́ wá kà sí yóò tó nǹkan tẹ́ kà kún. They feel pains. Tí nǹkan yẹn á máa dùn wọ́n débi bẹ́ẹ̀ máa wò pé àìntẹ́ni yìí ń kà kún yóò wá tó kan tá a máa ń kà sí. They cry easily, they cry easily because wọ́n wá emotional. They cry easily. Tẹ́ bá ti wá léèyàn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ kó sunkún, ẹ jẹ́ kó sun ẹkún yẹn, kára ẹ lè balẹ̀, kára ẹ lè balẹ̀. Tẹ́ bá dẹ̀ ti léèyàn tó jọ ọmọ Ọ̀ṣun lẹ́gbẹ̀ẹ́, when they want to talk, always listen to them, let them talk, kára wọn yẹn lè balẹ̀, because tẹ́ ẹ bá jẹ́ kán sọ̀rọ̀, they won't be happy, because wọn mọ̀ yẹn gbé sínú. Ibi táwọn ọmọ Ọ̀ṣun wá dá sí, intuition wọn, it is 100% complete. Wọ́n máa tètè mọ nǹkan. Téèyàn bá fẹ́ràn wọn, wọ́n á mọ̀. Téèyàn bá ń tàn wọ́n jẹ, wọ́n máa mọ̀. So ìwọ tó bá ti wá jọ́kùnrin tó jọ́kùnrin tó mọ̀ pé wàá jẹ́ ọmọ yẹn ń tàn mí jẹ ni, tó dẹ̀ guess right, tó yẹ pé tọ́kàn bá ní kó má ṣe nǹkan, tó yẹ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí. Àwọn ọmọ Ọ̀ṣun, intuition wọn ò kì í tàn wọ́n jẹ. They have a strong intuition and they can sense people through feelings or hidden motives. Wọ́n máa ń mọ̀. Àwọn gangan ni ológìnní bà lórùlé ojú rẹ̀ tó lé ó tó kó. Ẹ má gbàgbé pọ́n bàbá wa ti já mọ́, Ifá ti jẹ́ ká mọ̀ pé Ọ̀ṣun leléyìí. Ó Ọ̀ṣun ló rúgbà àwọn aláyé wá sílé ayé. Àwọn aláyé dẹ̀ ní ológìnní wọ́n bà lórí àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó ko. So àwọn gangan wọ́n dẹ̀ fún Ọ̀ṣun lágbára yìí láti lè fi mọ nǹkan. Ọ̀ṣun máa mọ nǹkan. Kò dẹ̀ sí bí kò ní tánú gbá Ọ̀ṣun kó mọ́ ká mọ̀ ron pamọ́ la. Automatically, n tí ìyá ní, àwọn ọmọ náà máa ní. Agbára tí Ọ̀ṣun ní láti lè fi mọ nǹkan, àwọn tán jẹ́ ọmọ rẹ̀ náà máa mọ̀ o. So Ọ̀ṣun, they have strong intuition and they can sense people through feeling or hidden motives. Tẹ́ni ẹ bá fẹ́ràn wọn, wọ́n máa mọ̀. Wọ́n lè máa pretend fún ọ, wọ́n máa mọ̀. Àwọn ọmọ Ọ̀ṣun dẹ̀ wà naturally compassionate. Wọ́n máa ń fẹ́ fẹ́ràn láti máa ràn yàn lọ́wọ́ ifun nǹkan mọ́ lágbára àti ṣe. Ẹ ti rí èèyàn tó máa lọ yáwó torí pé ó fẹ́ fi ran ọmọ làkejì lọ́wọ́? Ṣé ẹ ti rí èèyàn yẹn rí tó máa lọ yáwó torí pé ó fẹ́ fi ran ọmọ làkejì lọ́wọ́? Bẹ́ẹ̀ ni, torí pé kò sí, wọ́n máa mọ nǹkan, wọ́n máa mọ nǹkan. Bí èèyàn bá ń tàn wọ́n jẹ, wọ́n á mọ̀. Wọ́n lè fetí gbọ́, wọ́n lè rí lójú àlá, wọ́n á mọ̀. Téèyàn bá dẹ̀ jẹ́yàn tó fẹ́ràn wọn, wọ́n á mọ̀. Àwọn ọmọ Ọ̀ṣun, they love colours. Anything tó bá ti jẹ́ colour, tó bá ti ní colour, they love it. They love colours. They love yellow, gold and brass. Yellow colour, wọ́n fẹ́ràn ẹ̀. Gold, wọ́n fẹ́ràn ẹ̀. Honey colour, wọ́n fẹ́ràn ẹ̀. Stop casting us now. I'm not casting you. I'm saying the truth. I'm not casting you. They love accessories. Ibi tẹ́lẹ̀dùmarè kí àwọn ọmọ Ọ̀ṣun dé, máa ń ṣe make up, máa jọ́kùnrin máa ń ṣe make up, ó lọ ni. Máa ń ṣe make up, ó lọ ni. They are naturally endowed, àtọkùnrin àtobìnrin wọn. They love gold jewelries, brass ornaments. Torí pé àwọn kọ́lọ̀ yìí, ó máa ń fún wọn ní ìbàlẹ̀ ọkàn, ó máa ń fún wọn ní confidence and sense of belongings.
Ìwọ tó bá ti jọmọ Ọ̀ṣun, tó bí ojọ́kùnrin àbójóbìnrin, attraction to honey and sweet things. Nǹkan tó bá ti dùn, wọ́n máa ń fẹ́ràn rẹ̀. Nǹkan tó bá ti dùn, wọ́n máa ń fẹ́ràn rẹ̀. Bí ayé díẹ̀ díẹ̀ ìmú wọn ni àti ẹ̀mọ́ gan. Àwọn tó bá ti jọmọ Ọ̀ṣun, they feel attracted to honey and sweet things. Oyin lèmi ń sọ o, honey, and sweet things. Wọ́n fẹ́ràn tó bá dùn gan. Wọ́n fẹ́ràn tó bá dùn. Wọ́n fẹ́ràn nǹkan tó bá dùn láti máa jẹ. Ọsàn ní èso, nǹkan táyì nǹkan máa complain fún pé kínní, àwọn fẹ́ràn rẹ̀ tiwọn. Now, àwọn tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, you are natural healer and a peacemaker. Tẹ́ bá yanjú nǹkan tì, tẹ́ yanjú nǹkan níbì kan tẹ́ ẹ̀rí yanjú, tẹ́ bá yanjú nǹkan níbì kan tẹ́ yanjú ẹ̀ tẹ́ ẹ̀rí yanjú, ìwọ tó bá ti mọ̀ pé wọ́n máa ń sábà pè ẹ́ fún peacemaker, tó jẹ́ resolutor, má da ẹ̀ láàmú, torí pé Ọ̀ṣun gangan elétò ni. Àwọn ọmọ Ọ̀ṣun, they have gift of healing. Ọ̀rọ̀ ẹnu wọn, they have sweet mouth. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹnu wọn ìtùnú ni. Everything about them is sweet. Àìsọkùnrin ìsobìnrin wọn, ìsọkùnrin ìsobìnrin wọn, everything about them is sweet. Elédùmarè ló dá wọn bẹ́ẹ̀. Elédùmarè ló dá wọn because they healer ni wọ́n, olùwòsàn ni wọ́n. Even láì tí ì jẹ́ pé wọ́n bu àgbo fún yàn gan, ọ̀rọ̀ ẹnu wọn lásán, ìtùnú ni yóò sì máa tùyàn lára. Àwọn ọmọ Ọ̀ṣun ọ̀nà dájú ní counseling unit. Àwọn ọmọ Ọ̀ṣun ló dájú ńbẹ̀. Psychotherapist, àwọn ọmọ Ọ̀ṣun ló dájú. Guidance, àwọn ọmọ Ọ̀ṣun ló dáa jù because ọ̀rọ̀ ẹnu wọn lásán, bí ìgbà tán bá bu omi tútù síyàn lẹ́nu. Àwọn ọmọ Ọ̀ṣun wọn, àwọn ọmọ Ọ̀ṣun ń pariwo sọ̀rọ̀. Ariwo in the sense that kò kí ṣe pé bí kẹsẹ̀ wọn kán má fàyè yẹn kọ́, but when ọmọ Ọ̀ṣun is talking, you will be deriving sense from it. Tó jẹ́ pé tó ń bá ń sọ̀rọ̀ bí kán má sọ tán mọ́ ni. Àwọn ọmọ Ọ̀ṣun, they are natural healer and a peacemaker. They have gift of healing. Ọ̀rọ̀ ẹnu wọn ìwòsàn ni. Ọmọ Ọ̀ṣun gan tún fẹ́ gbọ́n ẹ lówó gan because ó mọ̀ pé tó bá ti lówó lọ́wọ́ gan, gbogbo àìsàn ló máa ṣe ẹ́. Philanthropist ni wọ́n, they are a giver. So healing process wọn, bóyá through apps bọ́n ọmọ Ọ̀ṣun, wọ́n lè má mewé, wọ́n lè má megbò tó pọ̀, but ọwọ́ wọn bá tán bá ṣe ó lọ ni. Àwọn ọmọ Ọ̀ṣun, wọ́n máa ṣèwúre fún ẹni tí ẹni tán mọ̀ rí, wọ́n máa ṣèwúre fún. Àwọn ọmọ Ọ̀ṣun, tẹ bá ń gbọ́ "God bless Nigeria", àwọn ọmọ Ọ̀ṣun náà máa ń ṣe jù. "God bless my father", àwọn ọmọ Ọ̀ṣun náà máa ń ṣe. "God bless my husband", "God bless my wife", "Elédùmarè do this", àwọn ọmọ Ọ̀ṣun náà máa ń ṣèwúre jù bí àti àkọ́ni àtẹnitọ́ mọ̀ rí because wọ́n wà emotional healer dẹ̀ ni wọ́n. Wọ́n fẹ́ kí gbogbo ayé ó balance, wọ́n fẹ́ kí gbogbo ayé ó dáa. They stand for purity. Wọ́n dúró fún mọ́tótó. Ẹ má jẹ́ ká gbàgbé pa sọ pé Ọ̀ṣun di healer. Ọ̀ṣun ṣèwòsàn ẹni tára rẹ̀ ò yá, wọ́n á ṣèwòsàn fún. Ẹni tára rẹ̀ ò yá, wọ́n á ṣèwòsàn fún. Ẹni tó dórí ìgúnlẹ̀, wọ́n á ṣèwòsàn fún.
Ẹni tó jọmọ Ọ̀ṣun, yálà ọkùnrin àbóbìnrin, they have strong presence in love and relationship. Irú àwọn ọkùnrin wọn, àwọn irú wọn bá nífẹ̀ẹ́ máa ń yí lórí, because tó bá fẹ́ nífẹ̀ẹ́, ìfẹ́ àní wọ́n á nífẹ̀ẹ́ yẹn tó jẹ́ pé, ah, tẹ́ bá ti rọ́kùnrin kan tó ń sọ fún pé, ah, ṣíyàwó ẹ lóògùn fẹ́ fún ẹni, kò ń ṣẹ̀bi rẹ̀, because ẹni tó jẹ́ ìyá tó ṣẹ̀ wọ́n sílẹ̀, tó jẹ́ descendant wọn, tó jẹ́ ancestor wọn rádà, ìyá ò mọ bá a ṣe máa ń play game. Ẹni ìyá bá fẹ́ fẹ́ràn ni ó fẹ́ràn, ẹni tó bá ní fẹ́ràn kò ní fẹ́ràn rẹ̀. Tẹ́ bá ti wá rọ́kùnrin tó bá fẹ́ nífẹ̀ẹ́, ìfẹ́ àníjù ni o. Bẹ́ẹ̀ dẹ̀ lobìnrin náà. Bẹ́ẹ̀ in tó wá jẹ́ the very funny part of it ni wípé people fall in love with you easily. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, yálà ìjọkùnrin àbẹ̀jọ́bìnrin, ló fi jẹ́ pé ìwọ ọkùnrin tó bá yẹ kó obìnrin bá ń toast ẹ, má fọ̀ trait tó ní lára nítorí pé ojú ọmọ Ọ̀ṣun ni, because kò sẹ́ni kankan tí ó rí omi, kò sẹ́ni tó máa ń bómi ṣọ̀tá. Kò séyàn tó máa ń bómi ṣọ̀tá. Kò séyàn kankan tó máa ń bómi ṣọ̀tá. Tọmọdé bá rómi, wọ́n á yọ̀ mọ́ omi ni. Tágbàlagbà bá rí omi, wọ́n á yọ̀ mọ́ omi ni. Ìwọ tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, people fall in love with you easily. Ó sọkùnrin, ó sọbìnrin ni, people fall in love with you easily. But Ifá ní baálé ilé, ẹ rọra. Ifá bá fún yín lára àdá ní, ẹ rọra, torí pé ìyá wa Ọ̀ṣun, wọn ò fi ipò tí wọ́n ní, wọn ò fi tẹ̀ ẹ́ lójú báṣubàṣu. Ìwọ kan tó wá ti mọ̀ wípé kódà tẹ́ ẹ bá ń gbọ́ bí mo lówó bí mo lówó, ẹ̀ bá ẹ̀ ṣàìmọ́ fẹ́mi bẹ́ẹ̀ jẹun ẹni, àwọn ọmọ Ọ̀ṣun lọ́kùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, because people fall in love with you easily. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn tó jọkùnrin tó jóbìnrin náà. Tó bá jẹ́ pé láàrin àwọn ẹgbẹ́ rẹ, ìwọ nìkan làwọn obìnrin lọ́kùnrin máa ń sùn so mọ̀, torí pé ìtẹ́lẹ̀dùmarè ti fi sí ẹ lára ni, it is an inbuilt. It is an inbuilt. Àwọn ọmọ Ọ̀ṣun, ó sọkùnrin, ó sọbìnrin, prosperity in their business, wọ́n máa ń sábà lọ nílọsíwájú. Gbogbo nǹkan tí mo kálẹ̀ látàtàárọ̀ yìí, tí gbogbo ẹ̀ bá ti ń jọ mọ́ wọn bọ̀, tó bá wá ti wá débi prosperity and business success yìí, tó bá jẹ́ pé orípo oníṣù ń bẹ, tí mọ̀ pé èèwọ̀ kan ń bẹ tó ń jẹ tó jẹ́ èèwọ̀ Ọ̀ṣun tó ti mọ̀, a máa débẹ̀. Being prosperous, èèyàn lè má ní billions of nairas, of pounds or of euro lákàntì èèyàn, but tán máa ń sọ̀rọ̀ nípa prosperity, nígbà míì prosperity jowó lọ. Kò sí nǹkan tó wá láyé yìí tí ò ní tó ẹ lọ́wọ́, kò sí nǹkan tó fà tí ò ní tó ẹ lọ́wọ́, ọkàn máa balẹ̀. Kò sí nǹkan tó nídìí tó bá ti náwó sí bẹ́ẹ̀, ó máa tó ẹ lọ́wọ́ ni. Kó kàn ró lásán báyìí, ó ti jẹ́ títí tiẹ̀. Àṣírí àwọn ọmọ Ọ̀ṣun, àṣírí wọn máa ń bò. People always want to keep things with you. Wọ́n fẹ́ fi nǹkan pamọ́ sí ẹ lọ́wọ́. Àwọn èèyàn fẹ́ wá sásá bẹ́ẹ̀, àwọn èèyàn fẹ́ wá partner pẹ̀lú rẹ. Àwọn tí wọ́n dàbẹ́ ni pé wọ́n jẹ́ ọmọ Ọ̀ṣun. Ìwọ tó bá tún wá jẹ́ ọmọ Ọ̀ṣun, ìwọ tó jẹ́ ọmọ Ọ̀ṣun, bí sáǹsà àmà báwo kí lè sọ. Wọ́n máa ń lálàá dáadáa, àlá wọn dẹ̀ máa ń ṣẹ. Kì í ṣe gbogbo èèyàn náà Elédùmarè fún ní ẹ̀bùn àlá, kò kì í ṣe gbogbo èèyàn.
But aspect yìí mi fẹ́ fi gbogbo ẹnu sọ. But wọ́n máa ń lálàá. Tẹ bá lálàá, ó lé àwùjọ bí tẹ́ ti bára yín. Wọ́n lè lálàá páwọn rí cowries, wọ́n lè lálàá páwọn rí oyin lójú àlá, mirror àtàwọn nǹkan míì. Gbogbo nǹkan tí mo kà sílẹ̀ yìí, tó bá ti wá débi tí ibi tó débi prosperity, tó bá wá rí wípé ìwọ wà legend behind bíbẹ̀, but tó yẹ pé gbogbo nǹkan yòókù ó ṣe déédéé ara rẹ, but tó dẹ́ pé bí títí prosperity bẹ̀ ni wàhálà ti wá wà, wàá ti mọ̀ wípé o ti ignore Ọ̀ṣun ni, o ò bọ Ọ̀ṣun, àbí kó máa bọ́ pẹ̀lú inú tó mọ́. Kó jẹ́ pé o ò sin Ọ̀ṣun rẹ dáadáa. Ìwọ tó bá ti wá mọ̀ wípé ọmọ Ọ̀ṣun ni ẹ́, ìwọ tó bá ti mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni ẹ́, ẹ jẹ́ kí n tún repeat ẹ̀ torí àwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ tún join wa. Kò kí í ṣe obìnrin nìkan lọ́mọ Ọ̀ṣun o, torí pé àwọn tó ń ríran fáwọn èèyàn tó ń sọ pé ọmọ Ọ̀ṣun làwọn èèyàn, torí pé ìran fake lọ́pọ̀lọpọ̀ ń rí ni ló fi jẹ́ pé obìnrin nìkan náà máa ń ríran fún pé ọmọ Ọ̀ṣun ni. Àtọkùnrin àtobìnrin lọ́mọ Ọ̀ṣun, àtọkùnrin àtobìnrin lọ́mọ Ọ̀ṣun. Tó bá ti wá mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni ẹ́, àwọn kí ló ṣe, kí ló máa ṣe? Tó bá ti mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni ẹ́, máa lọ sódò. Ọ̀rọ̀ ọmọ Ọ̀ṣun yàtọ̀ sí pé ẹyin wọ́n lọ́mọ omi ni mímí gbọ́dọ̀ dódò, àmọ́ wà fóbíà fomi. Irọ́ o, irọ́ o, ọmọ Ọ̀ṣun ò kí ń wà fóbíà fomi o. Ọmọ Ọ̀ṣun ò kí ń wà fóbíà fomi o. Mi fẹ́ sọ̀rọ̀ dream yẹn dáadáa torí àwọn impostors. Mi fẹ́ sọ̀rọ̀ dream yẹn dáadáa, kọ́mọ̀ jẹ́ pé òun ni wọ́n máa fi ṣe sàkámàǹjẹ fáwọn ọmọ ọlọ́mọ. Mi fẹ́ sọ̀rọ̀ much ń padà dream yẹn, but àwọn ọmọ Ọ̀ṣun wọ́n máa ń lálàá, àlá wọn dẹ̀ máa ń ṣẹ. Nǹkan tó máa ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀la, àwọn ọmọ Ọ̀ṣun máa mọ̀ ní alẹ́ yìí tó máa sùn. Àlá wọn máa ń ṣẹ gan o. Ẹni tó rówó lójú àlá tó ń dunnú kó múra síṣẹ́ rẹ̀ nítorí ebi. Ọ̀rọ̀ ọmọ Ọ̀ṣun ò rí bẹ́ẹ̀ o. Tọmọ Ọ̀ṣun bá lálàá kó ń lówó, owó owó ni o. Ìwọ tó bá wá jẹ́ ọmọ Ọ̀ṣun tó bá wá lálàá tálà àlá rẹ̀ ò bá ṣẹ, súnmọ́ Ọ̀ṣun dáadáa, ajẹ́pọ̀ Ọ̀ṣun ń bínú nǹkan kan bẹ tó ń ṣe tọ̀ṣun ò fẹ́ ni. Tó bá ti wá mọ̀ pọ̀ ọmọ Ọ̀ṣun ní ẹ́, àwọn nǹkan wo ló ní láti máa ṣe? Máa gbìyànjú máa lọ sódò, visit river to pray, to reactivate your energy. Ẹ rí i pé mo sọ fún ilẹ̀ kan pé ọmọ Ọ̀ṣun tó bá ti rí i pé o weak, ìwọ kàn lọ bomi sórí lásán, kàn lọ wẹ̀, kàn lọ sanra, wàá rí i pé energy yẹn máa pick. Ìwọ ọmọ Ọ̀ṣun tó bá ní mood swing, ìgbà tó bá ti rí i pé mood ẹ ti swing, kàn lọ wẹ̀, kàn lọ bomi, kàn lọ sanra, wàá rí i pé energy yẹn máa pick up padà. Kàn rí, wàá rí pé energy ẹ máa pick up padà. Ìwọ tó bá jọmọ Ọ̀ṣun torí pé energy ẹ ti ó ti drop, you are not feeling your energy, kàn wá oyin, ìwọ kàn lá oyin, because ìyá wa Ọ̀ṣun wọ́n fẹ́ràn nǹkan tó dùn, and of course ilé Ọ̀ṣun ò kí ń korò ńgbà kọ̀ọ̀kan, dídùn dídùn la máa ń bá nílé Ọ̀ṣun. Ìwọ tó bá jọmọ Ọ̀ṣun tó bá ti rí wípé wọ́n ti ó ti mọ̀ pọ́ ọmọ Ọ̀ṣun ní ẹ, máa bọ Ọ̀ṣun ẹ lóòrèkóòrè, máa bọ Ọ̀ṣun ẹ, máa bọ lóòrèkóòrè. Wọ́n máa sọ nǹkan tó fi bọ Ọ̀ṣun lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ìyá Ọ̀ṣun, wọ́n á sọ nǹkan tí wàá fi bọ Ọ̀ṣun fún ẹ, wọ́n á guide ẹ right. Ìwọ tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, wear your brass lóde Ọ̀ṣun rẹ, your gold, aṣọ funfun, aṣọ yẹ́lò ẹ, ìlẹ̀kẹ̀ oyin dẹ̀ rẹ wọ̀ ọ́, so that energy Ọ̀ṣun rẹ ó máa máa wà pẹ̀lú ẹ lóòrèkóòrè. Máa bọ Ọ̀ṣun ẹ dáadáa. A dẹ̀ ti máa sọ wípé o kàn lè guess pé ẹ mo kàn fẹ́ bọ Ọ̀ṣun bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní láti béèrè wípé òkè kí nìkan tó Ọ̀ṣun mi fẹ́. Ìwọ tó bá ti wá mọ̀ pọ̀ ọmọ Ọ̀ṣun ní ẹ, báwo ló ṣe fẹ́ kí connection rẹ, báwo ló ṣe fẹ́ dúró dáadáa? Because gbogbo kan tá a sọ sílẹ̀ yìí, Ọ̀ṣun máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ o. Ẹja gbàgbé kàrámọ̀, ẹja gbàgbé Yorùbá fi mọ́.
Máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká gbàgbé Yorùbá film, either direct or indirect, Ọ̀ṣun máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ o. Ìwọ tó bá ti mọ̀ pé ó jọ́mọ Ọ̀ṣun, tó fẹ́ wà láì pẹ̀lú Ọ̀ṣun rẹ dáadáa, àbí tó yẹ pé energy rẹ tiẹ̀ ti kú pátápátá, ó lè rán sáwọn kan yìí, offering and rituals to honour Ọ̀ṣun. Máa bọ̀ Ọ̀ṣun rẹ dáadáa gẹ́gẹ́ bá a ṣe sọ. Àwọn kí ló lè fi bọ Ọ̀ṣun? Oyin, ọsàn, èkuru, adìẹ àgádá, ẹ̀fọ́ yánrin, wọn á nìkan pa kókó fọ́sùn, àgùntàn, ewúrẹ́, àsáró, wọn á ní kó o fi bọ̀sùn. But before you do it, gbìyànjú kó o béèrè, gbìyànjú kó o béèrè kan tọ́sùn fẹ́, kó má jẹ́ pé wrong offering ni ló lọ gbé fọ́sùn ní right time. Ìyẹn lè fún Ọ̀ṣun ní wrong offering ní right time. So wọ́n lè bọ́ béèrè, ó lè babaláwo lè bọ́ béèrè kan tọ́sùn fẹ́ gbà, ìyá Ọ̀ṣun náà lè bọ́ béèrè nǹkan tọ́sùn fẹ́ gbà. A ti sọ síwájú, ká máa lọ sí odò Ọ̀ṣun. Ẹni tó jẹ́ àpẹẹrẹ Ọ̀ṣun, ká jẹ́ kó máa wà pẹ̀lú wa. Tẹ bá ráwọn ọlọ́sùn, ẹ rí i pé wọ́n á ṣàkódẹ sọ́wọ́, idẹ máa wà lọ́wọ́ wọn, idẹ á wà lẹ́sẹ̀ wọn. Ìyẹn ni wípé n tó jẹ́ àpẹẹrẹ Ọ̀ṣun, wọn fẹ́ kó kù lára wọn gbà kọ̀ọ̀kan. Ó dàbí ẹni tó jẹ́ babaláwo ni tí ó sùn tútù ọ̀pọ̀n lára rẹ̀, tí ó wọ̀lẹ̀ kẹfà sọ́wọ́, ṣẹ̀wọ̀n kó kàn tán rẹ̀ jẹ́ lásán ni. Bíi pé ó kàn tán rẹ̀ jẹ́ lásán ni ẹni tó jẹ́ babaláwo, bíi pé ó kàn tán rẹ̀ jẹ́ ni. Bẹ́ẹ̀ náà lọ̀ṣun ṣe jẹ́. Tabadẹ̀ ní ká wò ó, oríkì Ọ̀ṣun, nínú oríkì tí Ọ̀ṣun ní, ó jẹ́ ká tún mọ báwo lágbára tọ̀ṣun ní gan, báwo ló ṣe pọ̀ sí. Oríkì tí Ọ̀ṣun ní. So ló sì jẹ́ wípé àwa tá a bá jẹ́ ọmọ Ọ̀ṣun, a gbọ́dọ̀ make sure wípé àpẹẹrẹ Ọ̀ṣun ó ń wà pẹ̀lú wa lóòrèkóòrè. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú oríkì Ọ̀ṣun kí n tó dánu dó, káwọn èèyàn tó máa bá a contribute àbí béèrè béèrè. Wọ́n ní Ọ̀ṣun yèyé olódò. A ti mọ̀ pé tó bá sọ pé yèyé léèyàn, ìyá olódò, wọ́n á máa ní ògbójú olódò tí lùpèsè. Wọ́n á tún máa kọ orókì, wọn á ní Ọ̀ṣun wẹ́wẹ́ lọ́run, Ọ̀ṣun kẹ̀kẹ́ láyé. Ọ̀ṣun wẹ́wẹ́ mi wípé wẹ́wẹ́ yìí ò kì í ṣe pé ó wà primitive o, èèyàn jẹ́ẹ́jẹ́ lóde ọ̀run. Ọ̀ṣun kẹ̀kẹ́ láyé, èèyàn tó tóbi lóde ayé, èèyàn tó tóbi ní Ọ̀ṣun, èèyàn tó tóbi ní Ọ̀ṣun. Olómi tútù, olómi rírí. Omi tútù míì wípé omi tó cool, cool water. Ló sì jẹ́ wípé àwọn tó bá jọmọ Ọ̀ṣun nígbà míì, they have mood swing at a point in time. Ẹ lè jẹ́ máa jẹ́ rẹ́nìkan jẹ́ máa jọ sàwádà, wọ́n dẹ̀ lè tún pick. Ẹ máa jẹ́ bẹ́ẹ̀ ni o, ẹ máa jẹ́ bẹ́ẹ̀ ni o. Omi àfiwẹ̀, omi àfisúre, omi Ọ̀ṣun ni mo fi sọ lẹ́ẹ̀kan wípé wọ́n tó bá jọmọ káàárọ̀ òjíire, tó bá lómi Ọ̀ṣun nílé, ò tí ì pé o, ò tí ì pé o. Tí ọ̀nà bá dí gágá tó dí gàgà, téèyàn bá kàn bomi Ọ̀ṣun, téèyàn kàn tá sínú omi ìwẹ̀ èèyàn, ọ̀nà yẹn máa ṣí ni o. Torí wípé tó bá kú dẹ̀dẹ̀ kómi ó ṣìnà, àtàrí omi àlànà fómi rìn. Arósùn ta kẹ̀lẹ̀kẹ̀lẹ̀ awomi dúró fúnmi, omi tó ń bọ̀ wá sílé ayé. Tó bá kú dẹ̀dẹ̀ kómi ó ṣìnà, àtàrí omi àlànà fómi rìn. That is one of healing power of Ọ̀ṣun. Ọ̀ṣun olómi àfiwẹ̀, olómi àfisúre ni mo ṣe sọ wípé ìwọ tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, Tó bá ronú gbogbo nǹkan tó ronú àgbẹ̀ tó jẹ́ pé tó bá ti délé wẹ̀, ó kàn bomi sórí báyìí, inspiration yẹn á kàn máa fẹ́ wá ní ọmọ Ọ̀ṣun ní ẹ́. So, agbára omi Ọ̀ṣun, agbára yẹn tún wà nínú oríkì ẹ̀. Ọ̀ṣun olómi àfiwẹ̀, olómi àfisúre. Tẹ bá fi omi Ọ̀ṣun wẹ̀, ó ń lọ náà ni. Tẹ bá tún ṣèwúre sómi lásán, agbára yìí wà lọ́wọ́ àwọn tó ń jẹ́ ọmọ Ọ̀ṣun. Bí a kàn tiẹ̀ ṣẹ̀rẹ̀ fún alálẹ́ yìí, táwọn ọmọ Ọ̀ṣun bá kàn ju omi lásán tó ń dẹ̀ ṣèwúre sí i, ní tó ń dẹ̀ sọ ìwúre sí ẹ̀ dẹ̀ máa rí bẹ́ẹ̀. Orí yèyé Ọ̀ṣun o, wọ́n á tún máa kí Ọ̀ṣun lọ pé yèyé awẹjà, yèyé aláṣẹ. Tó bá pè yẹn ní awẹjà, awẹjà mean beauty. Wọ́n wá ní Ọ̀ṣun yèyé awẹjà, that is the mother of beauty, the mother of beauty. Tó bá jẹ́ ọkùnrin ló bá jẹ́ ọmọ Ọ̀ṣun, wọ́n máa rẹwà. It is not by light in complexion or dark in complexion. Irú complexion tí wò bá rí kó ní tiẹ̀, irú complexion tí wò bá rí kó ní, tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, attraction yẹn sáà máa wà ń bẹ̀ ni. Nínú oríkì Ọ̀ṣun, ó jẹ jáde, wọ́n ní yèyé awẹjà, yèyé aláṣẹ. Awẹjà náà máa another name for arẹwà, òun ni awẹjà. Wọ́n á ní awẹjà obìnrin, arẹwà obìnrin, yèyé arẹwà, yèyé aláṣẹ. And also is mother of authority. Aláṣẹ lọ́ṣun, aláṣẹ ni Ọ̀ṣun. Ọ̀ṣun the wọ́n ẹwà Ọ̀ṣun ó prevail both physically and spiritually, because ibi tá a ti máa mọ̀ ní wípé omi tó mọ́ àtomi tí ò mọ́. Naturally, the water is colourless, water is odorless, water is tasteless. Lẹ́sìn mọ̀ wípé beauty is by born, not by made. Mo sọ̀rọ̀ láti sọ, tá a bá rọmọ Ọ̀ṣun tó bá ń bleach, kò ń sọmọ Ọ̀ṣun. Tá a bá rọmọ Ọ̀ṣun tó ń dọ́gbọ́n, a ní pé ká má maintain ara wa o, a ní ká má tọ́jú ara wa o, because Ọ̀ṣun gangan tọ́jú ara ẹ̀. And I will point to something tọ́ṣun máa ń ṣe fún ẹwà rẹ̀. Tẹ́ bá ti rọ́mọ Ọ̀ṣun tó ti bóra tán, tó jẹ́ pé ojú Coke, ẹsẹ̀ Fanta ni, ìyẹn ń sọmọ Ọ̀ṣun, kò ń sọmọ Ọ̀ṣun. Ọ̀ṣun máa ń tọ́jú ara rẹ̀ ni. And that is why tẹ́ bá wo Ọ̀ṣun, the medicinal property of Ọ̀ṣun, ó ní anti-inflammatory lára, antimicrobial property ó wà lára Ọ̀ṣun, antibacterial property ó ní lára, antimicrobial property ó ní lára. Tẹ́ bá ríyàn kan tó ní skin rashes, tó bá kàn fi osùn pupa yẹn, tó bá kàn gún mọ́ṣẹ, tó fi oyin pò ó, tó fi ń wẹ ara rẹ̀, ara rẹ̀ máa dán. Now, ẹ wá jẹ́ kí n wá ibi tẹ́ ti mọ̀ pé Ọ̀ṣun, tẹ́ ti mọ̀ pé arẹwà obìnrin lọ̀ṣun ni. Kò sí bọ́sùn ò ṣe ní rẹwà. Mo ti get scope yẹn. Kò sí bọ́sùn ò ṣe ní rẹwà. Ìdí ni o, Ọ̀ṣun fẹ́ràn oyin. Ọ̀ṣun máa ń lo osùn. Tẹ́ bá dẹ̀ mú osùn àti oyin, tẹ́ bá gún méjì papọ̀ mọ́ ọṣẹ, tẹ́ bá fi ń wẹ̀ lásán, natural glow tó tó láyé yóò sí. Èèyàn máa dán ni. Tẹ́ bá kàn mú osùn àti oyin, because oyin ó ní antioxidant property. Oyin dẹ̀túnlélẹ́yìí, ó máa enhance covering epithelial wa, awọ ara wa yìí. Kò kí ń gbà láàyè kí ẹni tó bá jẹ́ microbes, bóyá virus ni, bacteria ni, fungi ni, kò kí ń gbà wọ́n láàyè láti dàbẹ́ ni pé kán dúró níbi ara wa. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá ríyàn tó bá ní egbò lára, wọ́n á ní kó máa fi oyin sí i. Oyin dẹ̀ ní ó ní healing property lára. A dẹ̀ sọ pé Ọ̀ṣun is an healer, olùwòsàn ní Ọ̀ṣun. So ìwọ tó bá wá jẹ́ ọmọ Ọ̀ṣun tí wọ́n bá wá ń bóra ti tiẹ̀ tójú jójú Fanta, ẹsẹ̀ Coke, àmọ́ ibi tí ìwọ ti dàbẹ́ ni pé kò jẹ́ kí náà ti pè o. So Ọ̀ṣun care much nípa ìtọ́jú ara.
But wọn kì í ṣe ní excessive. They do it moderately. They do it moderately. So nínú oríkì Ọ̀ṣun náà lélẹ́yìí ti jáde. Ọ̀ṣun arẹwà obìnrin aláṣẹ, àná Ọ̀ṣun aláṣẹ ni, aláṣẹ ni Ọ̀ṣun. Aláṣẹ ni Ọ̀ṣun. So oríkì yẹn tún lọ, ìyá tó gbórí tán tó gbóhùn, ó ti hàn kọ́ńkọ́rọ̀ àwọ̀ ẹ̀wì ńlẹ̀ aládó ọ̀run fíndẹ̀dẹ̀ kan lẹ̀ àwọn òkè Ìjẹ̀ṣà alákànbẹ̀ lódò ńlá káyẹ̀ pẹ́pẹ́pẹ́ sọ́lọ́n dúrà fún gbarúmọlẹ̀ olùkọ̀tún Abù fún gbarúmọlẹ̀ ojúkòsì. Ǹjẹ́ wọ́n la gbòòrò tí wọ́n la gbó ọ̀pá Ọ̀ṣun ìsànú lórí oríkì yẹn gangan ti pọ́ìntẹ̀, ó dẹ̀ gbóhùn. Ọ̀ṣun máa ń gbóhùn, Ọ̀ṣun máa ń gbọ́ ìwúre, òun nìtúmẹ̀. Ìwọ tó bá jọmọ Ọ̀ṣun, tó bá ra wọ́n ra sẹ̀sọ́sùn, tó bá lọ́sùn ògbọ́rọ̀ ẹ̀ bí o ti mú nǹkan míì mọ́ ni. Tó bá sọ pé Ọ̀ṣun ọ̀gbọ́rọ̀ rẹ bí o ti mú nǹkan míì mọ́ ni. Tó bá sọ pé Ọ̀ṣun ògbọ́rọ̀ rẹ bí o ti mú nǹkan míì mọ́ ni o. Wọ́n tún máa kí Ọ̀ṣun yèyé tí ń gbé àdó ọmọ. Ẹ mọ̀ pa ti sọ pé Ọ̀ṣun òun l'Elédùmarè fún ní in charge of fertility. Ọ̀ṣun tí ń gbé àdó ọmọ, mother who carries the calabash of children. Ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwa tá a jẹ́ ọlọ́sùn tí a kàn sọ̀rọ̀ Ọ̀ṣun lónìí tó dọ̀la táwọn náà sọ pé a ti dìyọ́ Ọ̀ṣun, ǹjẹ́ àdó ọmọ ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà bí? Ǹjẹ́ àdó ọmọ ṣe ń bẹ lọ́dọ̀ rẹ? Àgbo ọmọ ṣe ń bẹ lọ́dọ̀ rẹ? Ṣe ń bẹ lọ́wọ́ rẹ? Ṣó ń bẹ lọ́wọ́ rẹ? Ọ̀ṣun ọba nínú òrìṣà, agbára tí Elédùmarè fún Ọ̀ṣun, agbára náà kéré. Elédùmarè dẹ̀ fẹ́ràn rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Torí ìjọba àsìkò ẹja lọ sínú èèwọ̀ Ọ̀ṣun. Kí ni nǹkan tó jẹ́ èèwọ̀ tí Ọ̀ṣun dàbẹ́ ni wípé kò fẹ́ràn? Èèwọ̀ Ọ̀ṣun pọ̀ gan. A ò mọ̀, wọ́n ní dàlú ń ṣèlú, ṣùgbọ́n máa ń sọ fún apá àwọn ọlọ́sùn kì í jẹ ìgbín. Wọ́n máa sọ fún wa pé ọlọ́sùn kì í jẹ ìgbín. Ọlọ́sùn tó bá ń jẹ ìgbín, ìrìn àjò rẹ̀ ó máa fà lẹ́rìn àjò rẹ̀ ò ní yá. That's point number one. Point number two tún ni wípé Ifá tún já mọ̀ ní inú odù Ifá ọ̀kan rú ọ̀sẹ̀ jẹ. Nígbà tí Ọ̀ṣun tí ó jẹ ìwọ àtọ́nidọ́ni, because Ọ̀ṣun kì í jọka bàbà, but indirectly ó ṣèèṣì jẹ ìwọ yẹn. Nígbà tí inú oorun dé, ní tí Ọ̀rúnmìlà fi ṣèwòsàn fún ní ìgbín. Wọ́n dẹ̀ máa ń sọ fún wa pé olóore wa àgbọ̀rọ̀ tún jẹ́ olóore wa. Ojú mi nìyẹn. Ojú kejì ni wípé Ọ̀ṣun tún jẹ́ kàn mẹ́ẹ̀mọ̀ wípé ẹni tí ó bá dàbẹ́ni pé ó bá jẹ́ ọlọ́sùn tó bá ń jẹ ìgbín, ìrìn àjò rẹ̀ ó máa fà á lẹ̀, kò ní yá. Kò ní yá. Wọ́n ní ọlọ́sùn kì í jẹja, especially àwọn ẹja tó bá jẹ́ ẹja fresh water bodies, bí àwọn ẹja borí, àwọn ẹja àrọ̀. Because in tó fa eléyìí ni wípé ṣe mọ̀ wípé àwọn irúnmọlẹ̀ wa, irúnmọlẹ̀ kọ̀ọ̀kan ló mú ẹranko kọ̀ọ̀kan ló fi ṣe ìmùlẹ̀. Bí àpẹẹrẹ, ìyá mi Kúlàdẹ̀, ó mú ọká, ó mú èrè, ó mú àṣá, ó fi wọ́n ṣe ìmùlẹ̀. Wọ́n á ní ẹ mọ́ sọ̀kò làṣá, ẹyẹ ìyá mi ni, ẹni bá sọ̀kò làṣá ọmọ rẹ̀ á nù. Wọ́n á máa sọ pé èrè ló lọ ká apènà lérè, àgbádùlẹ̀ ni à ń sìn. So irúnmọlẹ̀ kọ̀ọ̀kan ló máa ń ní ẹranko tóun máa tó máa fi ń ṣe ìmùlẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹja náà ṣe jẹ́ sí Ọ̀ṣun. Bẹ́ẹ̀ lẹja náà ṣe jẹ́ sí Ọ̀ṣun. Ẹja wà nínú tó jẹ́ ìránṣẹ́ Ọ̀ṣun, ó wà nínú tó jẹ́ ìránṣẹ́ rẹ̀.
Because àwọn ẹranko tá à ń wò yẹn, àwa kàn rí wọn ní ìrí ẹranko ni. Náà ṣe máa ń sọ fún wa wípé we should not maltreat ẹranko nínú ìṣẹ̀ṣe wa. You can't just kill ẹranko anyhow, tí ìbá ṣe pé ẹ bá fẹ́ fi wọ́n sọ̀rọ̀, ẹ bá fẹ́ sọ̀rọ̀, àbẹ́ bá fẹ́ fi wọ́n ṣẹbọ. Ẹ kàn lè sọ pé ẹ kàn fẹ́ pa wọ́n. Ajá ò sẹ̀ ọ́ láìsí pé ẹ fẹ́ fajá bọ̀gùn, kò dẹ̀ bí ajá lórí fẹ́ o, èèwọ̀ ni. Láìsí pé ẹ fẹ́ fi ewúrẹ́ bọfá, ó dẹ̀ kí lọ́rùn mọ́lẹ̀, ó dẹ̀ dú lọ́rùn, èèwọ̀ ni. Ó lọ àwọn ẹranko yìí náà ní ọ̀run tiwọn, wọ́n ní ọ̀run títí wọn. So ìránṣẹ́ Ọ̀ṣun òun ni ẹja. Olóore dẹ̀ ni, ó ní oore tí ẹja tó ṣe fún Ọ̀ṣun. Náà ṣe máa sọ fáwọn ọmọ Ọ̀ṣun wípé ẹ má jẹ́ olóore ìyá yín, ẹ má jẹ́ olóore ìyá yín. Náà ṣe máa sọ fún wọn pé kán yàgò fún tí ń jẹ́ ẹja. Náà ṣe máa ní pé kán yàgò fún. Now, tá bá tún ní ká wo ní tó tún jẹ́ àwọn èèwọ̀ míì lẹ́yìn tá a ti sọ àwọn eléyìí tó jẹ́ fundamental yẹn, tá bá ní ká wo àwọn èèwọ̀ míì, ẹni tó bá jẹ́ ọlọ́sùn, wọ́n máa ń sọ wípé ọlọ́sùn kò gbúdọ̀ máa da oyin nù. Ọlọ́sùn ò gbúdọ̀ máa da oyin nù. Wọ́n máa sọ pé ọlọ́sùn kán má da oyin nù, and of course ọlọ́sùn gbọ́dọ̀ máa ní oyin ní agbègbè rẹ̀, because Ọ̀ṣun fẹ́ràn nǹkan tó dùn. Ọlọ́sùn gangan, àwọn gangan ni yọ̀ ayé, gangan lóyin tí ń bẹnu ayé. Ibẹ̀ mo ti sọ lẹ́ẹ̀kan pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹ́ Oyin Kánsọ́lá, Oyin Dàmọ́lá, Oyin Adé, Oyin Lọ́lá, ǹjẹ́ tí ẹ mọ̀ wípé ọmọ Ọ̀ṣun gangan ni yín? Oyin Adéjọbí, ǹjẹ́ o mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni ọ́? Ọlágúnsóyè Oyinlọ́lá, ǹjẹ́ tí ẹ mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni yín? Apart from pé wọ́n bí yín lọ́ṣun State, ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ Ọ̀ṣun ni yín bí? So ẹni tó bá jẹ́ ọlọ́ṣun, wọn á ní kán má da oyin nù, because Ọ̀ṣun fẹ́ràn tó ń jóyin gan. Ọ̀ṣun fẹ́ràn kéèyàn máa parọ́, kéèyàn jẹ́ ọ̀dàlẹ̀. Ògún nìkan la rò pé fẹ́ ló la rò pé ó ètì ìwọ̀ ọ̀dàlẹ̀ ni. Ọ̀ṣun gan tún fẹ́, ó tún kórìíra ìwọ̀ ọ̀dàlẹ̀ ju Ọ̀ṣun gan lọ, because Ọ̀ṣun kì í fẹ́ràn ẹ̀gbin. Ọ̀ṣun values truth, loyalty and honesty. Àwọn ọmọ Ọ̀ṣun ò gbúdọ̀ parọ́ o. Ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀ Ọ̀ṣun, àní o má sọ̀rọ̀ Ọ̀ṣun. Ìwọ tó bá fẹ́ dìyà Ọ̀ṣun, àní o má dìyà Ọ̀ṣun. Ṣùgbọ́n bò lẹ̀ ṣe ní parọ́? Báwo lẹ̀ ṣe ní parọ́? Ọ̀ṣun ò fẹ́ irọ́ o. Ọ̀ṣun ò fẹ́, kò fẹ́ cheat. Reason yẹn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá rí ọlọ́ṣun lọ́kùnrin àbóbìnrin tó bá fẹ́ nífẹ̀ẹ́ èèyàn, ó máa nífẹ̀ẹ́ nìyẹn completely ni, because Ọ̀ṣun don't know how to cheat, how to betray, how to manipulate. Ọ̀ṣun ò kí ń lo black psychology. Ìwọ tó bá ti wá fẹ́ jọ́ lọ́sùn, ó léwu. Those who betray others or break their promises may lose a favour and suffer setback. Ìwọ tó bá jọ́ lọ́sùn tó bá ti ń parọ́, ó léwu díẹ̀, ó léwu díẹ̀. Gbogbo àlà mọ̀ pé tómi bá pọ́n, a mọ̀ pé nǹkan kan ló ń ṣẹlẹ̀ yẹn. Omi gbọ́dọ̀ funfun ni, because water is colourless, water is odorless, water is tasteless. Tómi bá fi wá ń dùn, a gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ti nǹkan kan ti wà nú ẹ̀ ni. A gbọ́dọ̀ ti mọ̀ pé nǹkan kan ti wà ń bẹ̀ ni. Tí omi bá fi lè ní colour, a gbọ́dọ̀ ti mọ̀ pé there is impurity, nǹkan kan ló ń ṣẹlẹ̀. Tómi bá fi lè ní odor, tómi bá fi lè rùn, a gbọ́dọ̀ ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ni. So Ọ̀ṣun is pure. Ẹni tó bá dẹ̀ fẹ́ jọmọ Ọ̀ṣun náà gbọ́dọ̀ pure ni. Ọmọ Ọ̀ṣun, do not maltreat women or children. Ó jọmọ Ọ̀ṣun lóbìnrin, má maltreat obìnrin ẹgbẹ́. Ó jọkùnrin tó jọmọ Ọ̀ṣun, má maltreat obìnrin o, because Ọ̀ṣun stand for equality. Ọ̀ṣun dúró fún equality ni o. Tó bá ti wá jọmọ Ọ̀ṣun, tó bá ti mọ̀ pé ò lè maintain balance, àyè wà kó tètè terminate ẹ̀ membership ẹ̀. Tó bá ti lè jọmọ Ọ̀ṣun, Ọ̀ṣun ò ń gbàbọ̀dé o.
Ọ̀ṣun ò kí ń parọ́ o. Tó bá ti wá jọmọ Ọ̀ṣun, tó bá ti wá mọ̀ pé o fẹ́ máa treat obìnrin àbó o fẹ́ maintain tán pè ní gender equality, ó sàn fún ọ kó o tètè ṣe kíni, kó o tètè gbégbá. Wọ́n ní ìwọ tó bá jọmọ Ọ̀ṣun, sá fún Ọ̀ṣun ò fẹ́ràn kéèyàn máa wọ aṣọ tó dọ̀tí. Ọ̀ṣun ò fẹ́ kéèyàn máa wọ aṣọ tó dọ̀tí. Ọ̀ṣun ò fẹ́. Ló fi jẹ́ pé nínú aṣọ tó ń lọ pọ́n Ọ̀ṣun fẹ́ràn ẹ̀ raṣọ black ń bibẹ̀, tó raṣọ black gbà dọ̀tí. Aṣọ brown ẹ̀ lè rí ń bibẹ̀, tó raṣọ brown gbà dọ̀tí. White, yellow, aṣọ tó jẹ́ wípé tó bá dọ̀tí gẹ́ máa tètè mọ̀. Ìwọ tó bá ti wá jọ́ lọ́sùn, tó bá jẹ́ pé ẹ ò bá fi wá dọ̀tí, ó ṣeé ṣe kọ́sùn má gbọ́ wùrì rẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Ọlọ́sùn máa mọ́ ni, because ẹ̀rí pé mo sọ lẹ́ẹ̀kan pé Ọ̀ṣun ó represent omi, and water is colourless, odorless and tasteless. It is natural. Tómi bá fi lè ní colour, there's impurity. Tómi bá fi lè ní odor, there's impurity. Tómi bá fi lè ní taste, there's impurity. So Ọ̀ṣun is associated with beauty, cleanliness and brightness. Ọ̀ṣun is associated with beauty. Tá bá lè sọ pé nǹkan rẹwà, in tó rẹwà ò ní nídọ̀tí lára, yóò mọ̀ délẹ̀ ni. Ẹni tó jọ́ lọ́sùn, wọn ń wọ mi ò ọ̀rọ̀ wọn lọ́sùn kan sá fún nǹkan tó dark, tó dọ̀tí, àbáṣọ tó ya. Ọ̀ṣun ò fẹ́. Ọ̀ṣun ò fẹ́. Ẹni tó bá jọ́ lọ́sùn, wọ́n máa sọ pé ẹ má ṣègbọ̀nsẹ̀ sórí afárá, ẹ má tọ̀ sódò. Ìwọ tó bá wá jọ́ lọ́sùn, tó bá wá ń ṣe gbogbo orú nǹkan yìí, à ní tí ò dá ni o, ibi tó ti wá ló ń bàjẹ́ yẹn o, ó dẹ̀ léwu, wàá gba pàṣán bẹ́ẹ̀ yẹn. Do not pollute or disrespect river or water body. Àti sọ síwájú, do not eat snail. Àwọn ọmọ Ọ̀ṣun, wọ́n ń jẹja, wọ́n ń jẹ ìgbín. Àwọn ọmọ Ọ̀ṣun wọn kì í wà stingy, wọn dẹ̀ kì í ṣe ọ̀kánjúà, because ọmọ Ọ̀ṣun wà emotional, wọn dẹ̀ kì í ṣe ahun. Though ọmọ Ọ̀ṣun, they should be prudent in their spending. Wọn ò kàn lè náwó unnecessary náà though, but at least má ṣàhun. Ìwọ ọmọ Ọ̀ṣun, ọmọ Ọ̀ṣun dẹ̀ kì í fomi ṣe ahun. Àwọn kí ni the divinatory system nínú Ọ̀ṣun? Wọ́n máa ń lo 16. Of course, gbogbo wa la ti mọ̀ wípé Ọ̀ṣun is the first person tó kọ́kọ́ lo 16. Ọ̀ṣun is the first person tó kọ́kọ́ lo 16. Àwọn ọmọ Ọ̀ṣun, wọ́n máa ń wo omi, wọ́n fi ń ṣe, wọ́n fi omi, water as a divinatory system. Tó bá ti wo omi, ẹni tó bá nímọ̀ nípa ẹ̀, ẹ̀bùn àlá. So ìwọ tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, ẹ jẹ́ ká gbìyànjú ká maintain gbogbo nǹkan tá a sọ sílẹ̀ yìí. Wọ́n máa ń rárí Ọ̀ṣun. Ìrárí mi ni wípé èèyàn sọ̀rọ̀. Téèyàn bá ti lágbára àti rárí, béèyàn ṣe máa ń ṣẹ́fá, bẹ́ẹ̀ náà máa ń ṣẹ́ Ọ̀ṣun náà. Tí ò bá ti lágbára àti rárí, láti rárí, wọ́n máa ń ṣẹ́ Ọ̀ṣun náà fún èèyàn. So anybody tó bá fẹ́ ṣe Ọ̀ṣun, ó gbọ́dọ̀ jẹ́ni tínú ẹ̀ mọ́. Conclusion and recommendation. Ẹ rí i pé gbogbo àwọn rúmọlẹ̀ wa pátápátá, mi ò rò pé rúmọlẹ̀ kan wà tó jẹ́ wípé ó support ìdọ̀tí. Gbogbo àtàbà jẹ́ ọmọ Ọ̀ṣun, Ọ̀ṣun á gbè wá, Ọ̀ṣun ó wẹ̀ mọ́rí fún wa. Ẹ̀làmóyìnbọ́rú, ẹ̀làmóyìnbọ́yè, ẹ̀làmóyìnbọ́ ṣiṣẹ́ o. Tàbá àwọn tó ní béèrè, ìyá mi ẹ jókòó ti fá, ẹ bá ń ṣe gbòǹgbò yín.
Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi o.
Ó bá tọ́ màmá.
Ẹ kú ohùn látàárọ̀, ohùn yín ò ní kò ní há. Ẹ wò, mo kàn ń gbádùn gbogbo bẹ́ẹ̀ ń fún wa lọ́tùn lósì, right, left, center.
Bá ní interest nínú ìwé yìí, mo lè send ẹ̀ sẹ́ni ẹ ní PDF tí ó lọ kà á, ẹni tó bá ní interest níbi bẹ̀. So
Ẹ jọ̀ọ́, mo ní interest, ẹ bá mi send ẹ, máa message yín.
Màá bá yín ṣe PDF ẹ̀.
Ẹ̀hẹ̀n, ẹ ṣeun. Tí ẹ ti sọ̀rọ̀ ṣẹ́kù fáànìjí, ẹ sọ̀rọ̀ tán, ẹ kò wọ́n látàárọ̀. Kódà gbogbo nǹkan tí ẹ sọ pátápátá, bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Ìfà ò gbọ́, bó ṣe rí gẹ́lẹ́ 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 nìyẹn. Ọmọ Ọ̀ṣun, kódà ẹlẹ́yinjú àánú ni wá, Ifá ò gbọ́. However, until ìgbà tó bá fi wípé wọ́n take wa for granted, then we change. Ṣé ẹ mọ̀ pé Ọ̀ṣun gangan fúnra wọn, bó ṣe lójú àánú bẹ́ẹ̀ náà lójú kejì, kọ́mọ́ fojú kejì wò wá ni.
Gbogbo irúnmọlẹ̀ lónìí.
Bàbá wẹ̀lẹ̀.
Àbí ẹ wà yà mí? Ah, ní gbogbo orúmọlẹ̀ kọ́. Ọ̀ṣun làwọn ń sọ̀rọ̀, Ọ̀ṣun làwọn ń sọ̀rọ̀ pa sí
Àwọn irúnmalẹ̀ kí wọ́n àtọ̀ ẹ̀pọ́n máa ń kálá, máa ń dájú ní tiwọn o.
Ó yà mí lẹ́nu o. Ẹ̀hún bá ẹ jẹ́ ń kúrò níbi tí bàbá wẹ̀lú wà. Ẹ̀hẹ̀n. So nǹkan tí mi ń sọ̀rọ̀ ni pé ṣe àìrí normal normal. Ọmọ Ọ̀ṣun máa ń jẹ́ ẹni tó máa ń jẹ́ olójú àánú until tẹ́ ẹ bá prove sí wọn pé wọ́n gọ̀, and they will let you know pé àwọn ò gọ̀. Ṣe understand? Ẹni tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun, we stand for woman rights. I'm not saying feminist. Feminist yàtọ̀ sí pé kéèyàn stand for right obìnrin, because tá a bá wò ó nínú Ọ̀sẹ̀ Òtúrá tí ẹ sọ yẹn, right, nínú Ọ̀sẹ̀ Òtúrá tẹ sọ yẹn, ṣé ẹ mọ̀ pé níbi àwọn ibì kan, níbi àwọn ọ̀parí Ọ̀sẹ̀ Òtúrá ń bò míì, wọ́n tún wá máa sọ yí pé ẹ níbi tá a gbà tó ti parí tán, wọ́n tún máa sọ pé Ọya ọmọ yóò òun ní í ṣe àfìmọ̀jẹ́tọ̀sùn àbáwọn pé nímọ̀.
Pé nímọ̀, bẹ́ẹ̀ ni ọba.
Ajé ọmọ wọn lóde ìbíní, ṣe bóbìnrin ní í ṣe àfìmọ̀jẹ́tọ̀sùn àbáwọn pé nímọ̀. Àwọn ìyá mi ọmọ wọn lóde Ọ̀tà àbáwọn pé nímọ̀ àfìmọ̀jẹ́tọ̀sùn. So definitely she was the one that liberated female òrìṣà from the patriarchy of our male òrìṣà. If not for her, probably obìnrin ò ní lẹ́nu nínú ìṣẹ̀ṣe ń sin, àní lè sọ̀rọ̀ nínú ìṣẹ̀ṣe. So a lè pè ní feminist, but she fought for woman rights in ìṣẹ̀ṣe. She fought for woman rights in ìṣẹ̀ṣe. Tá a bá ní àwò nínú odùfá yẹn, so ó liberate àwọn obìnrin tó kù, toró include, ó include Ọya mọ́ra ẹ̀, ó include Ajé mọ́ra ẹ̀, ó include àwọn ìyá mi mọ́ra ẹ̀ lójú Ifá yẹn, lójú Ọ̀sẹ̀ Òtúrá yẹn, láwọn ibì kan níparí ẹ̀, láwọn bòmíì. So she fought for woman. Òun ló liberate àwa obìnrin lọ́wọ́ ẹ̀yin ọkùnrin pé kẹ́ ẹ máa tẹ̀ wá báṣubàṣu. Òun ló jẹ́ ká mọ̀ pé equality wà. Yes, obìnrin ò wà equal sọkùnrin, definitely, èyàn wà established, but ó jẹ́ ká mọ̀ the usefulness of masculine energy and feminine energy, wípé méjèèjì la jọ need to balance this earth. Méjèèjì la jọ need. Bá a dẹ̀ ṣe obìnrin tó jẹ́ ọmọ lọ́ṣun, tó jẹ́ ọmọ Ọ̀ṣun náà, láàárọ̀ ọkùnrin tó jẹ́ ọmọ Ọ̀ṣun. Bá a ṣe róbìnrin tó jẹ́ ọmọ Ọ̀ṣun, láàárọ̀ ọkùnrin tó jẹ́ ọmọ Ọ̀ṣun. So Ọ̀ṣun kò míì wípé bóyá torí pé ojú obìnrin, òòṣà obìnrin o, obìnrin nìkan ló ní. Kò ń ṣe ọkùnrin náà ò ní. Ọkùnrin náà ó máa ń gorí ọkùnrin náà dáadáa. Tó yẹ pé máa rọ́kùnrin mi máa wá lọ́ṣùn lòṣà orí ẹ̀ tá a dẹ̀ ṣòro tó rọ̀ àdẹ̀dẹ̀rọ̀. So Ọ̀ṣun, kò sí nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀. Bàbá Fásòtọ́, wọ́n ti sọ̀rọ̀ ṣẹ́kù mi ẹ̀ ní sọ̀rọ̀ tó lágbára fá. Wọ́n ti sọ̀rọ̀ ṣẹ́kù, wọ́n ti sọ̀rọ̀ ṣẹ́kù. Ìwọ tó bá ń bá ọlọ́ṣun, tó ń bá ọmọ confam ọmọ Ọ̀ṣun ṣe, táyé ò yí padà, kí ẹ̀ tí wà rẹ ẹ gbọ́ orin tá a máa ń kọ́ ní Ọ̀ṣun ni: Ọ̀ṣun ò fẹ́ yé méjì alábòsí ẹ̀ má rè dí Ọ̀ṣun. Ọ̀ṣun ò fẹ́ yé méjì alábòsí ẹ̀ má rè dí Ọ̀ṣun. Tẹ́ ẹ bá pọ̀ṣun tí ó jẹ́ òfin kí èsì wà yín. Tẹ́ ẹ bá Ọ̀ṣun tí ó jẹ́ o, ẹ kíyèsí wàá yín o. Ọ̀ṣun ò fẹ́ yé méjì alábòsí, ẹ̀ má rè é di Ọ̀ṣun. Wọ́n tó bá ń bá ọlọ́ṣun ṣe ní confirm ọlọ́ṣun tó ń finú kan bá lò ó lè lack. Bọ̀wọ́ tó bá fẹ́ máa play game, Ọ̀ṣun náà mọ bóyá máa ń ṣán wọn nídìí. Abẹ́ ẹ̀ mọ́ ni. So gbogbo yẹn kò sọ̀rọ̀ nú ẹ̀. Ọ̀ṣun kò fa ẹ̀ nínú oríkì Ọ̀ṣun. Wọ́n ní obìnrin gbọ̀nà, gbogbo ọkùnrin sá lọ. Obìnrin bìnrin tó torí ogun tó dárun gbọ̀n sí lóde Òṣogbo. Ah ah, ṣé kò pọ̀ létí yín ni? Gbà tó ní pé jò ṣàbí ni mo fi ń àìpò ẹ̀ wá.
Ó pọ̀, ó pọ̀ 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 pọ̀, ìyá mi, ẹ máa fáyà hàn.
Ah, ọkùnrin sá, ó gbọ́nà tọkùnrin sá, àfíjú odò tí ń gbàdọ̀ balẹ̀ ọkùnrin, àfíjú odò tí ń gbàbọ̀ kàǹkà, àfíjú odò tí ń gbà pèsè. So amáwo máròdẹ̀ níyà mi, nǹkan tẹ́ bá sọ fún ìyá kì í sọ. Kódà èmi tẹ̀ tún wá ní testimony kan tí mo fẹ́ sọ lórí ibi báyìí. Ó kàn ní mi pẹ́ ní òun ṣẹni tó ń lo TikTok ni. So ẹni yẹn initially ó wá bá mi, ó lóun fẹ́ ra ọta Ọ̀ṣun ni. Ìyá Ṣàngó Ọ̀jẹ̀ lè mọ ẹni yẹn torí àwọn náà direct ẹni yẹn wá bá mi. Wọ́n náà fẹ́ rọta Ọ̀ṣun ni. So mo wá ní à pé ok, ṣé kí n bá wọn wẹ ọta yẹn àbí kí n kọ̀kọ́ wá fún wọn bẹ́ẹ̀ náà? Wá ní pé rárá, pé má tiẹ̀ bí kí lẹ fẹ́ fi ṣe. Wọ́n wá sọ fún pé àwọn ń wọ́ ọmọ ni. Ẹ bọ̀ ọta Ọ̀ṣun kì í ṣe pákàn déédéé kọ́tọ̀ Ọ̀ṣun dà sínú omi ẹ̀ máa mú ó láwọn process tó máa go through. Ó bá ní àwòdà ká kúkú ṣe àdẹ̀dáfá àrùbọ̀ ńgbà tí fagọ̀tẹ̀ máa mú Ọ̀ṣun láládìmú. Nígbà tá a dẹ̀ ṣe é, tí mo dé di Ọ̀ṣun, mo sọ obì, mo bèrè nǹkan tí máa ṣe nídìí Ọ̀ṣun. Ọ̀ṣun dẹ̀ ní pé kí n fún wọn ní ọ̀tá. Ọ̀tá náà wá ra oṣù gbọ́tà yẹn náà lọ́ṣun ní kí n fún wọn. Ó wá ní bọ́ṣun ṣe ní kí n ṣe fún wọn, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ifá Olókun Àjàgùnmọ̀lẹ̀ Ọ̀ṣun Òṣogbo ń gbọ́. Inú oṣù yẹn náà dẹ̀ pè wípé àwọn lóyún, lẹ́ni tó yẹ pé ó bí ọmọ ẹyọ kan, ọmọ yẹn padà for more than 7 years náà ti ń wá ọmọ. Nígbà táyé mo ṣe bó ṣe ní kí n ṣe.
Omi o, ẹ kórè yèyé óre yèyé ìyá O.
Ifá ò gbọ́, Ọ̀ṣun gbọ́. Ọ̀ṣun gbọ́. Inú oṣù yẹn, ọdún oṣù yẹn náà lẹ́ni yẹn lóyún, ó dẹ̀ ti bímọ ńsìn. Ọ̀ṣun dẹ̀ sọ ọmọ ẹ̀ lọ́ṣun Fúnkẹ́. Ifá ò gbọ́, Ọ̀ṣun ń gbọ́, ó dẹ̀ sọ ọmọ ẹ̀ lọ́ṣun Fúnkẹ́. So we have more more testimony like Ọ̀ṣun ń bẹ́ bíi tàtijọ́. Àwa ni ká pè ìyá bíi tàtijọ́, àwa ni ká má ṣenú méjì. Ẹ lè ṣe rí àwọn Christian máa ń sàn kankan wá ní ẹ lè wà nínú ẹ̀ṣẹ̀ kẹ́ni kórè ọ̀fẹ́ máa pọ̀ sí, ẹ lè máa ṣàgàbàǹgebè kẹ́ni kẹ́ ẹ máa ráàánú, kò ṣeé ṣe. Ẹni tó bá ń bọ̀ ọmọ Ọ̀ṣun ṣe, tó bá wà straight pẹ̀lú wọn, tó ò lónú méjì pẹ̀lú wọn, wọ́n gá mọ̀ sára Ifá ò gbọ́. Bọ́ tó bá sọ yí pé ó máa lónú méjì, ó máa ṣe bó ṣe wù ẹ́, ah, àfihàn ká fihàn sẹ́nu ká dákẹ́. So Ọ̀ṣun ẹlẹ́yinjú àánú nìyá, ẹlẹ́yinjú àánú. Mo wo comment tán ṣe, ọmọ Yemọja ló ṣe kinní kan, ọmọ olókun. Ẹ gbọ́ ni ọwọ́ áyànrìn wáyànrìn wáyànrìn kówó sí wọn ní kówó tàwa sínú yanrìn wá kó lé wa lọ́wọ́ ni. Ah, Ọ̀ṣun kì í ṣe Ọ̀ṣun ṣe kékeré nú òòṣà omi, torí ẹ̀ ló jẹ́ pé mo sọ èèyàn kan ti béèrè ní wọ́n ní à kí ló dé pọ̀ Ọ̀ṣun nìkan náà máa ń pè, àwọn èèyàn kì í pe àwọn òrìṣà omi obìnrin tó kù bẹ́ẹ̀. Mo ní wọn déédéé máa pè é, iṣẹ́ takuntakun tó ṣe ni. Ah, ìyá mi ẹlẹ́yinjú ẹgẹ́, ẹlẹ́yẹlé aró, olódi ẹ̀gá, jẹ́ ń tiẹ̀ kí ìyá mi, ẹ jẹ́ ń kí Ọ̀ṣun Òṣogbo sí.
Ìyá mi, ẹ má pa èmi lẹ́kùn, ẹ kì í ẹ kì í ẹ kì í kórìí mi máa wú kí máa fìlì ẹ bí báyìí.
Ẹ jẹ́ bàbá kí jẹ́ bá wa mute, ẹ dákun, ẹ ṣeun sà. Oore yèyé o, oore yèyé o.
Ẹ kì í nǹkan tẹ́ fẹ́ kí jàre.
Oore yèyé mọ̀rọ̀ o, ọ̀rọ̀ yèyé ó ṣòro gidi omi o. Òṣogbo pẹ̀lẹ́ o nílé àkòdì, ìyá àjèṣà pẹ̀lẹ́ o, alómi lóru kàárẹ̀ àjàmí wà nù tẹ́ḿpù kàárẹ̀ búrẹ́ o, omi o, ọ̀tá o, ẹ̀rí o, ẹ̀ẹ́dán o, Àgbà ò, irúnmọlẹ̀ oore yèyé Ọ̀ṣun.
Oore
Oore yèyé o, onílé aró, olóde ẹ̀ga, abẹ̀ga ṣuṣu yàrá, ewúrẹ́ ọ̀ràngún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ọ̀ràngún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá, lẹ́sẹ̀ yàrá ń lóko ọba tí í jẹ, àkùkọ gàgàrà tó gorí ọ̀pẹ rẹ̀ lé téńté, níbi títí ń ké pa lára tantantan, àpòpọ̀ wọn fi wọn gbẹ́ yọ. Mo tẹ́wọ́ ọwọ́ mi ò tó Ọládékojú, mo wá tẹ́wọ́ làtìwájú ìyá ọlọ́mọ ń retí ìgbé. Ọládékojú sì torí èjìgbara lẹ̀kẹ̀ ó bọ́ mọ́rùn gungun wálé ayé. Ìyá mi torí idẹ wẹ́wẹ́ ó bọ́ ọmọwọ́ gbọgbọrọ. Ògbójú odò tí jẹ́ pèsè. Ọba inú ibú. Obìnrin bìnrin torí ogun dárúngbọ̀n sí lòdì Òṣogbo. Amáwo márò olóde Òṣogbo wọn ni mo ké sí. Bàbá bá ń kóye yèyé fọ́ọ̀sì óre yèyé. Ah, ó lọ fà á. Kí lẹ fi ṣeré bí ọmọ ejò yìí? Ẹ́
Ìjú ṣé kò pọ̀ létí yín ni?
Ṣé wọ́n pọ̀ ni? Ẹ má máa fi ìyá mi ṣeré bẹ́ẹ̀ yẹn now. So to be honest and to be candid, Ọ̀ṣun, she's one of a kind. Well, ẹ má fún ṣàmì ìwé o, ẹ má fún ṣàmì ìwé ìyá mi, ó dá dúró ni.
Ìyá Oníròkẹ́ ti fún yín lẹ́ja o.
Ní tèmi pẹ̀lú ògùn.
Ìyá jẹ́ wọ́n fún yín lẹ́ja.
Ààyè àwọn fún mi lẹ́ Wọ́n fún mi.
Ẹ̀ẹ́dẹ́ja ẹ padà sẹ́yìn pé ẹ gbọ́dọ̀ jẹja ṣe mọ̀.
Ẹja àrọ̀ là gbọ́dọ̀ jalè jáborí tí wọ́n bá ti pè léèwọ̀ wa specifically. Àrọ̀ là lè jẹ, ṣùgbọ́n a lè jáborí.
Àlìjábọ̀.
Tó àrọ̀ náà fún mi, wọ́n fún mi ní àrọ̀ náà fún mi, wọ́n fún mi láborí.
Ẹ dákun, ṣé àrò àti aborí ò ń ṣe nǹkan kan náà? Ẹ jọ̀ọ́ o.
Wọ́n ṣe nǹkan kan náà o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣé mọ̀ pé fresh water náà ni àwọn méjèèjì?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ mọ̀dí tán fi sọ
tó ṣẹlẹ̀ ni pé mi ì fẹ́ cast expo yẹn ni mo fẹ́ sọ fún àwọn àwọn ìyá lóríṣà tán bá sọ fún yín pé ẹ má jẹja, ẹ wá bí wọ́n léèrè pé tí wọ́n mọ̀ ìyàtọ̀ láàrin ẹja àtẹja borí, but àwọn ò ní sọ ìyàtọ̀ ń báyìí ẹ káwọn èèyàn lọ fi assignment ńlé tó bá dọ̀là kan wá fún wa reply pé tí wọ́n mọ̀ ìyàtọ̀ láàrin ẹja borí àtẹja àrọ̀.
Ẹ má jẹ́ kí èmi náà ní cast. Èwo nù wọn? Àní sọ. Àní sọ. Ẹ kìyà níbi tí wọ́n ti wà jealous. Wàhálà yín pẹ̀lú mílẹ̀. But ká má parọ́, ká má jalè. Ọ̀ṣun is one of a kind. Ifá ò gbọ́. She is a mother. Abiyamọ tó ń retí ìgbé ọmọ ni. Bí mo ṣe wà yìí, mi ì tí ìṣòro Ọ̀ṣun, Ifá ń gbọ́ lóde ọ̀run. Mi ì tí ìṣòro Ọ̀ṣun tí mo ti mọ̀ pọ̀ Ọ̀ṣun lòṣà orí mi. Because every time ló máa ń yọ sí mi lójú oorun. Mi ì rí lójú ayé o. Mi ì rí lójú ayé, ṣùgbọ́n every time ló máa ń yọ sí mi lójú oorun. Every time. Every time ló máa ń yọ sí mi. Mo ti mọ̀ pọ̀ṣùn lòṣà mi tipẹ́tipẹ́. Ìgbà tí mo wá tẹfá, odù tó wá bí mi, ah, ó tún wá sọ̀rọ̀ Ọ̀ṣun. Ah, ah. Nígbà tá a tún máa níbi tí Ọ̀ṣun mi tiẹ̀ tún wá burú dé kẹ́lẹ́. Ok, ẹ̀yin tẹ́ sọ pé Ọ̀ṣun ń jowú, Ọ̀ṣun tèmi ń jowú. Kí lẹ fẹ́ sọ sí yẹn? Ọ̀ṣun tèmi ń jowú torí kò gbà kí abẹ òòṣà mi gorí mi lẹ́yìn abẹ Ọ̀ṣun nìkan. Àtẹgbẹ́ tí mo ṣe, mo dẹ̀ kọ́kọ́ ṣe ẹgbẹ́ Ọ̀ṣun ni mo ṣe last. Kò gba abẹ òòṣà mi lórí mi. Òun nìkan àtẹgbẹ́ nìkan ló fún láàyè. Kò fún òòṣà mi lórí mi, kò fún òòṣà mi lẹ́wọ̀n òòṣà mi nǹkan tó tẹ̀ tún jẹ́ pé alábàáwáyé. For example, Ọbàtálá, ara àwọn òòṣà àbáwáyé mi ni, ṣùgbọ́n kì í ṣe tó ní òun kọ́ ló wà dominant, Ọ̀ṣun ló wà dominant, Ọ̀ṣun ló wà dominant. Kò gba òòṣà mi láàyè kọ́. Mo padà béèrè pé ṣé mo lè ṣòro Ọbàtálá? Ó dá olóòṣà ni mo ní kó bá ń dá. Ọmọ Ọ̀ṣun ni kò lọ, olóòṣà ni mo ní kó bá ń dá, olóòṣà ló bá mi dá. Tó Ọ̀ṣun dẹ̀ sọ pé rárá, òun nìkan lòún fẹ́ dúró sórí mi. Ṣe àìkú Ọ̀ṣun ń jowú bẹ́ẹ̀ yẹn? Ẹ̀rí pọ̀ Ọ̀ṣun ń jowú. Ẹ̀hẹ̀, so Ọ̀ṣun máa ń jowú. Ọ̀ṣun dẹ̀rẹ̀ abiyamọ ni tó máa ń ràgà bo àwọn ọmọ ẹ̀. Ó máa ń ràgà bo àwọn ọmọ tó bá jọ pé ọmọ ẹ o. Ẹ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ń sìn. Tá a bá bí ẹ ọmọ Ọ̀ṣun ni mí, bí ọmọ Ọ̀ṣun, sí títí dórí z, ọmọ Ọ̀ṣun ni wọ́n, ọmọ Ọ̀ṣun ni wọ́n. But original ọmọ Ọ̀ṣun o, tó jẹ́ pé Ọ̀ṣun gangan ló jẹ́ dominant òrìṣà orí ẹ̀ o, ìyá máa ràgà bó ni. Ẹ báwo lẹ orin tá a máa kọ́ máa ní ẹ wá gbàgbọ́ ọmọ o, ẹ wá gbàgbọ́ ọmọ, Ọ̀ṣun Òṣogbo ti gbòòrù jáde, ẹ wá gbàgbọ́ ọmọ, ẹ jẹ́ ọmọ yín ó wá. Wọn ni ẹ má ọmọ yín wá, ẹ má ọmọ yín wá. Ìyá ẹ bí bàbá Fásọ̀tọ̀ ṣe sọ, Oníwòsàn alágbo odò ni ìyá. Tẹ́ ẹ bá lọ sí ẹni odò tọ́ṣun wà, tó tẹ́ ẹ confirm ẹ̀ pọ́ṣun wà, tẹ́ ẹ bọ́ bó ṣe yẹ kẹ́ ẹ bọ́, kẹ́ ẹ gbàgbó yẹn níbi tó ti yẹ kẹ́ ẹ gbà tó tún láwọn ibi tẹ́ ẹ tún ti máa gbàgbó yẹn, kẹ́ ẹ gbà níbi tó ti yẹ kẹ́ ẹ gbà. Ifá ò gbọ́ tẹ Ifá lọkọ Ọ̀ṣun o, Ifá ni Ọ̀rúnmìlà lọkọ Ọ̀ṣun, ìyẹn lọ bẹ́ẹ̀. So tí ẹ bá gbà níbi tó ti yẹ kẹ́ ẹ gbà, tẹ́ ẹ bọ́ bó ṣe yẹ kẹ́ ẹ bọ́, ní tẹ́ ẹ bá fẹ́ fi ṣe, ẹ dẹ̀ máa rí bó máa ṣe é ṣe. Tẹ́ ẹ finú kan ṣe ni o. Mi sọ àgàbàǹgebè o, mi sọ nú àgàbàǹgebè. Inú kan nídìí Ọ̀ṣun ó dà gan ni o. Kì í ṣe ìdí Ọ̀ṣun nìkan gan, but tó pé ọ̀rọ̀ Ọ̀ṣun là ń sọ lénìí ni. Ìdí Ọ̀ṣun yẹn, inú kan dá, inú kan tó bá ń lo inú kan ń bẹ̀ kí igba ọkọ́ igba àdá ni tó ń bòkè dìtẹ̀ ni. Òkè ó jẹ́ òkè omú, òkè ní ọ̀rẹ́ yìí gbogbo wọn. Bọ́rọ̀ ọmọ Ọ̀ṣun ṣe jẹ́ nìyẹn. Òkè ó jẹ́ òkè omú, òkè ní ọ̀rẹ́ yìí gbogbo wọn, ó ti jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ẹ má fi ìbọn sílẹ̀, ẹ má fi ìbọn sílẹ̀. Ìbọn yẹn tó fi ń bọ Ọ̀ṣun ẹ, o ò lè ráhùn ajé. Ifá ò gbọ́, o ò lè ráhùn, o ò lè ráhùn ajé àbí tó o bá finú kan bọ́. Ṣùgbọ́n tó bá ń finú kan tó fi ń ṣe é, tó ń finú kan bọ Ọ̀ṣun yẹn, gbogbo tó bá ní kó máa tú ló máa máa tú, gbogbo tó bá ní kó máa dè ló máa máa dè. Ifá ò gbọ́, gbogbo tó bá ní kó máa tú ló máa tú, tó bá ní kó dè ló máa dè. Tó bá ti ń finú kan ṣe, tó o má múlù mọ́ làmọ́ o, tó o má gàbàǹgebè wọ́. Ọ̀ṣun gan máa ń gbèjà àwọn ọmọ ẹ̀ láǹṣe pé àwọn ọmọ gan rán yà ń ṣẹ́. Ifá ò gbọ́, láǹṣe pé àwọn ọmọ gan rán yà ń ṣẹ́. Tó wà lẹ́ máa ń sọ yìí pé ẹ tó bá ń bá ọlọ́ṣun ṣe, mọ nǹkan tó máa máa ṣe behind them, má bà tiwọn jẹ́ lẹ́yìn, mọ nǹkan tó máa máa sọ. Tí nǹkan tó wọn bá ṣe, má sọ pọ́n ṣe é, má sọ where will she get the ajé from? Ọ̀dọ̀ olókun lajé wà, so Ọ̀ṣun ò lájé. Dey play, my fans. Ó bí òkun bó ṣe tóbi tó, ṣé kìí ṣe gbogbo àwọn omi odò, kò ṣe gbogbo omi odò ló fún ló ṣàn lọ bá.
Eh, because Na your daddy now, na your daddy now, ó jura wọn lọ now, na your daddy. Ah ah. Olówó.
Ju bóyá kẹ́ ẹ ṣe sùúrù di ọjọ́ tó bá máa sọ̀rọ̀ olókun.
Àbí o.
Ìyá ló lè ní, ìyá ló ní èní, ẹ má gbé nǹkan kan wá sínú ẹ̀. Ìyá là ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. Ẹ jọ.
Ẹ ṣeun darí ìyá mi.
Ẹ jọ, ẹ jọ.
Àbá yín dùyà, àbá yín dùyà, but kí daddy máa mọra ẹ̀ ní daddy, kí ọmọ máa mọra ẹ̀ lọ́mọ, daddy ló ló jẹ́.
Àní ọ̀rọ̀ ìyá là ń sọ lẹ́nu. Ọjọ́ mi ẹ máa sọ̀rọ̀ olókun.
Ọ̀ṣun iṣan ọba Ọ̀ṣun òwò ń ṣọmọ olókun.
Ọjọ́ tó bá gbé ọ̀rọ̀ olókun wa, ẹ̀hẹ́n, ẹ wá tú pitipiti lẹ́ǹjọ́ náà.
Àwọn ọlọ́ṣun Ọ̀ṣun ṣe dàgbà.
Ọ̀rọ̀ ìyá là ń sọ lónìí.
Àbí o.
Oore yèyé Oore yèyé Ọ̀ṣun o, omi o, ẹ̀dọ̀ o, àgbá o, idẹ o,
Oore yèyé Ọ̀ṣun. Ìdẹ yìí. Ẹ jẹ́ n fi hàn yín.
Ẹ ó
ìyá o.
Ẹ wo.
Oore yèyé o, oore yèyé o, ṣùgbọ́n olókùn náà ní daddy ṣá.
Idẹ Idẹ
Ẹ á mọ àní ẹ jẹ́ kó jọjọ́ tó bá ṣe ti olókun.
We don't care.
Oore yèyé, oore yèyé.
Oore yèyé Ọ̀ṣun. Ṣé rí idẹ ọwọ́ mi yìí? Ó ní mo fi ṣòro, mo tún wá rà mọ́, kì í kúrò lọ́wọ́ mi bó ṣe wà.
Ìdẹ́gbẹ̀gbẹ̀.
Ọlọ́run, mo tún wá láwọn gbògidì ìdẹ́nu ilé jẹ́ pé tí bá fẹ́ lọ sí òde Ọ̀ṣun ni mo máa ń wọ̀, bóyá lóde Ọ̀ṣun bẹ́lẹ̀ yìí, everyday, 24 hours, 7 days ni mo fi máa ń wọ̀ bóyá wà. Ẹ bóyá kún ọwọ́ mi, ìdẹ ìyá mi nù, àmàwò márùn. So Ọ̀ṣun, she's a very powerful òrìṣà. She is a very powerful òrìṣà. Kò ń ṣe òòṣà tá a lè rọ́dà sẹ́yìn. Kì í ṣe òòṣà nígbà tó òòṣà ò bá sí ńlé, kì í ṣe irúnmọlẹ̀ nígbà tí irúnmọlẹ̀ ò bá sí lóde. Uh-uh. Ah, ẹni tó bá máa porí akọni ní á fi dà á lẹ̀ gàràgà. Ẹni ìyá ìjókòó tí wàá sì yarí tán. Ah, ẹ wọ́n pọ̀ṣùn lòṣà orí mi, onífá ni mí, ṣùgbọ́n lọ́ṣun náà tún ni mí. Ọlọ́ṣun ni mí o, ó dùn mí, ó pe Ọ̀ṣun ní pọ̀n. Wọ́n tún wá béèrè òòṣà wo ló wà lórí mi, wọ́n tún wá mọ̀ Ọ̀ṣun. Ọ̀ṣun tún wá Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ sá, ẹ má bínú sá.
Ṣáwá lè sọ̀rọ̀ báyìí. Okay.
Yes sir. So anyways, mo ń sọ lọ, Ọ̀ṣun, she's a very beautiful woman.
Gbogbo obìnrin arẹwà, Ọ̀ṣun náà ni.
But oní figure eight yẹn, Ọ̀ṣun ló ní, Ọ̀ṣun ló ní. Etí ò bá lọ́múnú wá ní ẹ̀yìn, etí ò bá wá ní méjèèjì, à lè sọ pé ọmọ àlè Ọ̀ṣun ni wọ́n. Ọ̀ṣun náà ló ní wọ́n.
Ọ̀ṣun náà ló ní wọn. Ìyá ń dára ni. Ah, alára ni ìyá, ìyá ń dára ni. But jokes apart, Ọ̀ṣun, èmi o, èmi testify sóore Ọ̀ṣun nínú ayé tèmi o. Mo testify. Ẹ gbọ́ orin kan tá a máa ń kọ ni, wọ́n á ní: "Ìgbà mo ń bọ́ṣun rìn, ayéyẹmí ju ti tẹ́lẹ̀ lọ. Ìgbà mo ń bọ́ṣun rìn, ayéyẹmí ju ti tẹ́lẹ̀ lọ. Máa jí kùtù gbọ́dọ̀ lọ ò máa bómi tutù rojọ́. Máa jí kùtù gbọ́dọ̀ lọ ò máa bómi tutù rojọ́ o. Ìgbà mo ń bọ́ṣun rìn, ayéyẹmí ju ti tẹ́lẹ̀ lọ." Mo lè testify oore Ọ̀ṣun nú ayé mi.
Lọ. Oore yèyé o.
Ah, oore ìyá o.
Oore yèyé o.
Ah, Ifá.
Ah.